Wá mi ò mọ̀ pásán ní dẹ́sí ayédè tún mọ́ọ́lù ká ní mo ti mọ̀.
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́. Ẹ̀ẹ́ o sure. Ẹ̀ẹ́ ah, o ṣe, o ṣe, o ṣe, o ṣe, o ṣe. Ẹ wọ́n ẹ má pẹ́ padà, má pẹ́ padà, má pẹ́ padà. O ṣe, o ṣe, o ṣe. Ah, Ọlọ́run ṣe, mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́ o. Mo má ti ṣoríire o, ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́ o. At last, ọ̀rọ̀ mi bọ́ sí i. Ah, ẹlẹ́dàá mi ò ṣe, ẹlẹ́dàá mi ò ṣe.
Kí lẹ ẹlẹ́dàá ẹ̀ ṣe?
Mami, ìyanu ti ṣẹlẹ̀. Call tí mo receive tán sìn, call ayọ̀ ni. Owó ti dé, ọlá ti dé, ká máa yọ̀ lókun.
O ò lè ṣoríire.
Ẹ́ ah, mami, ẹ gbọ́ nǹkan tí mo sọ ni. Call tí mo receive tán sìn, call ayọ̀ ni. Ó ti bọ́ sí i, owó ti dé, ọlá ti dé, ká máa gbádùn lókun.
Mo ní o ò lè ṣoríire.
Mami, èmi ọmọ yìí ni mò ń sọ̀rọ̀ náà.
Mo mọ̀ pé wọ́n ni Afọláyan.
Fọláyan.
Ṣèbí mi nìyẹ́ ẹ̀, àmọ́ tí èmi ìyá ẹ̀ bá ṣì wà nílé ayé, o ò lè ṣoríire ni mo sọ fún ẹ.
Mami, mami.
Farapamọ́. Ayé ẹ bá farapamọ́ jẹ wá níyà.
Ṣó sọ pé block ẹ̀ máa tó ṣá?
Ah, wọ́ tá bá rí little díẹ̀ sí bí wọ́n tọ́ wá lè arrange block díẹ̀ sí, mo believe pé máa tó.
Because cloud pé plan ti ń change, ilé yẹn ti ń ju nǹkan tí mo expect lọ báyìí.
Ah, èwo lẹ ṣe yìí, boys?
Kí ló ń ṣẹlẹ̀?
Wà wá.
Ojú ló ń fresh.
Ọ ẹ bá ń tọ̀ mí.
Gbogbo ẹ̀ dùn. So, anyway ṣá.
Mo bá Fọláyan yìí, báwo láyé ṣe wá change báyìí? Because láì fún ẹni yóò tiẹ̀ yé mi mọ́ rárá.
Ẹ ṣé wo gbèlú ni?
Mo ò gbọ́ anything.
Ṣé o mọ̀ pé dáàdì wọn ṣoògùn owó ni?
Ah, ah, yóò possible now.
Á ní òye possible. O rí pàdé àti bàbá wọn ti kú láyé, gbogbo wọn ti rẹ́ dáradára tó ní ṣe òṣì kiri.
Ah, òótọ́ ni o.
Kí ẹ ká sọ̀rọ̀ wa jàre.
Kí wàá ní àǹfààní ògùn owó tí dáàdì wọn ṣe bá?
Ìyẹn lèmi ò mọ ọ̀rẹ́. Èlò ẹ oní tí bá gẹ̀ẹ́tì block bíi mélòó kan á parí gbogbo nǹkan tí fẹ́ ṣe.
Well, tó bá ti get bí a little blocks,
Àti gẹ̀ẹ́tì ẹ̀yẹn náà, anyway, mo bá ti rí ₦10,000 kan fún ẹ, màá fún ẹ kó bá
Try, try, try ọ̀rẹ́. O ṣe. Okay, sha, take care.
Òkú ṣẹjọ yín tí ó bá jẹ́ nǹkan tó dé tán ní kó wá mọ̀ òun ni olóṣì ara máa sọ̀rọ̀ sí i.
Ó wà ìta ni.
Ṣe bó lórí burúkú ìyá Bíntù yẹn ni. Ìgbà tí mo wo wọlé tí mo pé kò sí nǹkan kan tá a máa jẹ, òní mo ní pé kí n lọ sọ́dọ̀ kúkú tiẹ̀ táráìsì díẹ̀ fún mi àti gàrí ká lè rí nǹkan jẹ. Tẹ bá rí ọ̀rọ̀ tó sọ fún mi, bó ṣe ń bá mi sọ̀rọ̀ kò bá kúngbé ló rán mi sí dáàdì, ló rán mi sí mọ́mi, ló ń sọ̀rọ̀ sí mi nítorí nǹkan tí ò tó nǹkan. Ẹ ṣẹ́jọ́ ẹ̀ ni.
Ayọ̀mídé, ah ah, kò sí fọ́ọ̀tì lọ́wọ́ mọ́ mi Bíntù o. Ẹni tá a jẹ lówó tẹ́lẹ̀ tí wọ́n tó kókè tó fẹ́ lọ gba nǹkan míì, ṣówó kọ́ ló máa fi rajà sí ṣọ́ọ̀bù ni?
Bọ̀dá mi, ṣé nǹkan tẹ́ ń sọ fún mi ni wípé gbogbo ọ̀rọ̀ tó sọ sí wa yẹn ó right nítorí pé a jẹ gbèsè? Nàìjíríà gan jẹ gbèsè náà, kò ń ṣàwọn nìkan ló máa kọ́ jẹ gbèsè, ẹ̀mí tó dẹ̀ jẹ gbèsè ló máa san. Ló ṣe wọ́n bá mi sọ̀rọ̀ kò bá kúngbé tó ń ṣépè fún ìyá mi, tó ń ṣépè fún bàbá mi. Mo dẹ̀ mọ̀ wípé tó bá tiẹ̀ ta yẹn fún wa, táwọn máa fi jẹ lé ìtàn, máa rówó yẹn san, á lè san gbogbo ẹ̀ mọ́ra wọn. Àmọ́ ẹjọ́ ẹ̀kọ́.
Ok, ìwọ kòkè wa báyìí kòkè ẹ ó pọ́sibú kọ́ yẹ pé bó ṣe approach ẹ lọ́hùn ni ò jẹ́ kó ta fún wọn. Tẹ́mi bá débẹ̀ ẹ Ọlọ́run lè ní kó ta.
So nǹkan tẹ̀ ń sọ fún mi ni wípé bí mo ṣe dọ́dọ̀ ẹ̀, bí mo yẹ bá a sọ̀rọ̀ ní òdá ní òṣè ta fún mi. Kò sí wàhálà, ẹ̀yìn ẹ débẹ̀ káwọ̀ bóyá ó máa ta fún yín. Wèrè tẹ́ pé kò lójú àánú, táwọn ẹ̀gbọ́n bá débẹ̀ gan kò ní ta fún un. Ẹ jẹ́ àwọn bóyá ó máa ṣe fún yín. Ìyẹn olóṣì olórí burúkú tí ò lójú àánú.
Yèyé Bíntù, mọ́mí Bíntù.
Ah.
Ẹ káàsán.
Afọláyan.
Ẹ ra.
Báwo ni gbogbo nǹkan?
Ẹ kú ọjọ́ mẹ́ta. Àwọn àbúrò mi ńkọ́?
Àlàáfíà ni gbogbo wọn wà.
Ṣáájẹ́ wá ṣá.
A dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run.
Ok, mọ́mí Bíntù. Ẹ̀yin mú wá rí.
Ṣé kò sí wàhálà?
Àwọn kò sí wàhálà. Ayọ̀mídé wá bí wàá sìn, ó ní ẹ̀ tajà fún òun.
Mi ò lè tajà fún, ó ti yí ẹ nísìn, torí ìtẹ́ ìjẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ṣe pé ẹ ti fún mi rárá. Ẹ̀yin náà ẹ̀wò gbà tẹ́ ti jẹ mí lówó, so kò easy láti lè sọ pé kí n tún sọ pé mo tún fẹ́ tajà míì fún.
Ẹ àfi sùúrù, àfi sùúrù, àfi sùúrù. Èló ni ná?
2002 lẹ jẹ mí.
2002. Ẹ gba 2,000.
Ó tún ṣì kú 200.
Ẹ ó kù ₦200, máa fún yín. Ṣe ti gbọ́? Máa fún yín.
Ǹdà, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Ẹ nǹkan tó ṣe é sìn pé ẹ gbalẹ̀, ẹ bá mi ta gàrí kóńgò kan síbẹ̀. So eléyìí, ẹ bá mi ta rice kóńgò 2 síbẹ̀.
Sínú eléyìí, ẹ owó méjèèjì wá ńkọ́?
Máa fún yín.
Níjọ́ wo nìyẹn?
Máa sọ́pọ̀ pẹ̀lú ₦200 yẹn.
Ṣebí ṣé lẹ́yìn ìsìn?
Máa padà fún yín ni.
Ah, kí ló dé? Jọ torí Ọlọ́run, ṣé wọ́n bí ṣòro èmi ìjà ni? Ẹ̀ẹ́dẹ̀ wà tí yín lọ síwájú. Kí ló dé? Ṣé mi nìkan ṣo ni mo wà ládùúgbò ni tí mò ń tajà ni? Ló fi jẹ́ pé yabitu yabitu yabitu. Ṣé torí mo lójú àánú? Mo dẹ̀ wò pé torí bí ẹ ṣe jẹ́ ló ṣe jẹ́ kí n máa tà fún yín. Ṣé mi ò kí n kówó dání lọ síbi tí mo ti ń rà ni? Nígbà tí gbogbo ará àdúgbò tó bá ń wá tí n bá ń tà láwìn fún wọn, kí ló fẹ́ bá lórí igbá mi? Torí ó tún sọ yìí nísìn wípé kí ẹta méjì síbí, ẹta ẹyọ kan síbí báyìí. Ẹ jọ nítorí ìtọ́lọ́hun, ẹ súnmọ́ wájú o, ẹ pọ̀ sókè rajà.
Ẹ má bínú mi.
Ẹ ní ìbínú.
Ẹ jọ̀ọ́ wọn Bíntù, má fún yín.
Wo ìjọ tẹ́ ẹ bá ti mú owó dání kó máa bọ̀ kó wá rajà lọ́wọ́ mi. Tẹ́ ẹ bá náwó lọ́wọ́, ẹ má dé wájú mi o. Good day.
Mọ́ Bíntù.
Ẹ̀yin mọ́ Bíntù. Ibo ni Bíntù wá gbé kìíní sí? Jọ torí Ọlọ́run jẹ́ kí ẹni
Bọ̀dá mi, ìgbà tẹ́ ń lọ lẹ́ẹ̀kan sọ pé máa lọ sọ́dọ̀ Àbíntù pé kí n má worry o, ẹ máa gbé rice, ẹ máa gbé gàrí dé o. Òun lẹ́dí ní síta ìgbé kọ̀ọ̀kan, èmi ti gbómi kan náà, kí ló ṣẹlẹ̀? Bọ̀dá mi, ṣe bẹ́ẹ̀ ni mò ń bá sọ̀rọ̀. Ah ah. Ẹ gbogbo tẹ́ ń lọ lẹ́ẹ̀kan kan tó jẹ́ kó yé mi ni wípé ẹ máa lọ gbé oúnjẹ wá o. Nǹkan tó wá jẹ́ kí n lọ gbómi kan náà yẹn pé tẹ́ bá ti dé o, màá lè dá rice lé náà.
Ayọ̀mídé. Ṣé o rí ọ̀rọ̀ tí mọ́mí Bíntù sọ sí mi, ojú ìtọ́ sọ sí wọn lọ. Tí n bá tẹ̀ wá mọ̀ wípé kò ní padà ta nǹkan yẹn fún mi ni, 2,000 tó kù lọ́wọ́ mi láyé lọ́rùn, mo tún kó fún un.
Abolóyè burúkú ni mọ́mì Bíntù ni. Ṣó fẹ́ jẹ́ kí ebi pa òun àti ìrandíran ẹ̀ pa ni? Tó bá ti mọ̀ pé òun ò lè fún wa lóṣèlú kò ní gba 2,000 owó yẹn, á dẹ̀ lọ pọ̀ sókè ìrajà. Ẹ́
Mo bẹ́ẹ̀ tí kò ta, kò sí nǹkan tí mi fi bẹ́ẹ̀ tán kò ta. Mo bẹ́ẹ̀ tì.
Ebi ti ń pààrọ̀ yẹn, ìgbà tẹ́tí lọ, èmi ti gbómi rice kaná pé kẹ̀kàn dé o, kí n dẹ̀ dá rice lé náà ni. Ẹ́
Wọ́n máa padà lọ sọ́mi yẹn kalẹ̀ ni. Torí ẹ̀ mo ṣe ra búrẹ́dì wa. Pé a tẹ̀ ṣe má lè jẹ àbíbá o.
Ìwọ lọ́run, kí lè ṣe mi àti ìdílé mi gangan? Kí lè ṣe wa tó fi choose láti gbàgbé èmi àti ìdílé mi? Ìwọ ṣáà ló dá wa. Ṣé ó dẹ̀ ṣì wà lórí ìtẹ́ báyìí, ìwọ lọ́run?
Come on, má sọ bẹ́ẹ̀ mọ́. Ah ah. Ọlọ́run kì í ṣe ìyàwó, kò dẹ̀ kì í ṣe bàbá wa. Òmò ẹni tán pẹ̀lú Ọlọ́run ni. Ọ̀ kì í sọ̀rọ̀ sọ́lọ́run bẹ́ẹ̀. Nǹkan tẹ́mi mọ̀ ni wípé ilé ayé tá wà yìí, oníkálukú pẹ̀lú tiẹ̀ ni. Jẹ́ ká gbà wípé àsìkò tiwa ni ò tí tó. Tásìkò tiwa náà bá dé, Ọlọ́run máa rántí wa.
Lẹ́nu tí yín bọ̀dá mi, wípé ìgbà oníkálukú ò tí tó, so ìgbà wo ò tí tó lẹ́ ń sọ fún mi? Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ti gbóbi ilẹ̀ Gálílì yìí funfun ló wà lórí yín yìí, ó yẹ kẹ́yìn kan ti máa jẹun ọmọ. Ẹ kò wà lójú kan, wà lójú kan, èmi náà lè ya àrùn oúnjẹ jẹ́ àrí kankan ṣe gbogbo ẹ̀kọ́ bá kan ṣe orí burúkú papọ̀ ni. Ẹ̀dọ̀ Ọlọ́run ò gbàgbé wa, ìgbà wọn ìgbà wọn fẹ́ dé. Ó ti sú mi, ó ti sú mi.
Ok, all is well. Ìyanu àṣẹlẹ̀ ṣá lè mímọ̀, ṣó ti gbọ́? Jẹ́ ká dúró fún àsìkò tiwa, ṣó ti gbọ́? Ẹ báwo dẹ̀ ni? Ò jẹ búrẹ́dì.
Ẹ̀yin àti ta ni? Ṣé mo bá yín jẹ́ lé ní abànà tí bá tiẹ̀ máa jẹ búrẹ́dì, ṣé tí wà lẹ́ àbí bọ́tà wà tí máa fi jẹ? Ṣé tí wà tí máa fi jẹ ni? Ebi ń pa mí látàrọ, ebi ń pa mí, mo jókòó síbẹ̀. Ẹ wo ẹgbẹ́ búrẹ́dì yìí kẹ́ lọ jẹ, èmi ò jẹ, mo ti yóò ṣe ti gbọ́, àmọ́ kò sí wàhálà, kò sí wàhálà, ẹgbẹ́ ká lọ jẹ, bóyá nìkan la wà láyé, àníjẹ tààrà àníjẹ tọ̀sán, ebi máa pọ̀ ọ́ káàkiri ẹ̀. Ẹ wá Ọlọ́run wà, Ọlọ́run dẹ̀ wà, ó dẹ̀ wú ebi ń pa wá, ẹ kò sí wàhálà, ebi ń pa mí, tẹ́bi ò bá pẹ́ mi, ebi ń pẹ́ mi.
Àbí wàá dẹ̀ mú gàrí?
Mo ní mi mú, kí ló dé? Mi mú, mi mú.
Farapamọ́.
Gàrí náà dẹ̀gbẹ́ o. Mọ́mí, mami, ló ń ṣe ẹ mú gàrí ni.
Ó ti sú mi, ó ti sú mi. Ká ní bàbá yín ṣì wà láyé, gbogbo ìdébì nìkan ń fàyàrọ́ yìí àti ẹ̀dínkù díẹ̀.
Màámi, báwo lẹ ṣe ń ṣe báyìí?
It's okay.
Ó nìyẹn sì, gàrí láàárọ̀, gàrí lọ́sàn-án, gàrí lálẹ́. Àjẹkọ̀ mi rí àbí gàrí nìkan, kí ló dé tá láṣẹ?
Ayọ̀mídé, fi wọ́n sílẹ̀. Màámi, nígbà tẹ̀yìn gan fúnra yín, tẹ̀yìn ń ṣe báyìí, kí lẹ fẹ́ káwa ṣe? Mi ò like bẹ́ẹ̀ ṣe yín náà. Ẹ̀yin ò nígbàgbọ́ wípé Ọlọ́run ṣì lè ṣe nǹkan tó dára nú ayé wa ni. Kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. Ó sì rí báyìí lè nìyí, ó máa dùn tó bá yá.
Ìrètí pípẹ́ mọ́kàn ṣàpò. Ìjọ ògbógbò gbogbo ilé ìpàdópin. Ìjọ wo ló fẹ́ dópin, Ayọ̀mídé?
Mummy now.
Ó ti sún mi, gbogbo inú sí bá mi. Ajẹ́kẹ̀rí lọ́rọ̀ lọ́sọ̀rọ̀.
Ìyanu máa ṣe.
Àìsàn ló fà sára.
Mummy, mummy, it's okay now. Mummy, kí ló tẹ̀ ń ṣe bí ẹni tí ò ní gbàgbọ́? Ṣé báwa là ń mu gàrí lé wa? Àwọn kan wà tó jẹ́ pé wọn ò rí gàrí mu, wọn ò tí ì jẹun àárọ̀ débi pé wọ́n máa jẹ tọ̀sán. Àwọn dẹ̀ mu gàrí pẹ̀lú fọkànbalẹ̀. Ẹ tún wá ń sọ báyìí, ṣé rí àwa tá à ń mu gàrí? Mo nígbàgbọ́ wípé àwa la ṣì máa jẹ turkey, a máa jẹ chicken, a máa jẹ fried rice, a máa jẹ àmàlà, a máa jẹ iyán.
Àmín.
Àbí tọ́lọ́ bá ṣì wà lórí ìtẹ́ ẹ̀?
Ìyanu á ṣẹlẹ̀.
Mummy.
Ìfọ̀kànbalẹ̀ lórí gàrí àwìtẹ́ ló pé ìfọ̀kànbalẹ̀ torí ọ̀nà èèyàn mọ̀ yìí.
Mummy, kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ wo, jẹ́ ká mu gàrí kó tó ṣe kínní. Gàrí yẹn dẹ̀ kan, ó dùn. Ọlọ́run, ẹ jẹ́ ká mú.
Ó tiẹ̀ pa mí gan.
Mummy, ẹ jẹ́ ká mú gàrí yẹn kan dáadáa.
Ẹ take it easy, mummy. Mi like nǹkan tẹ́ ṣe yìí o. Ẹ take it easy now. Ah.
It's okay now. Mummy, ẹ wò, gàrí yẹn dẹ̀ kan, ó dùn ẹ̀ gbọ́. Ẹ jẹ́ ká mọ kó tó wù délé lọ. Ó kàn.
Ẹ take it easy, mummy. Ṣe ti gbọ́? Ìyanu á ṣẹlẹ̀, ṣe ti gbọ́? Ìyanu á ṣẹlẹ̀.
Mummy now. Mummy, kí ló tẹ̀ ń ṣe báyìí now?
Wá níyà. Ọmọ ènìyàn dájú rẹ̀. Jẹ́ mí níyà o. Fìyà jẹ mí.
Mr. Fọláyan Williams, ẹ kú ìjókòó. Inú mi dùn pẹ̀lú àwọn CV yín tí mo rí yìí. In fact, ẹ brilliant gan gbà tẹ́ wà ní school o.
Àwa náà kọ́ lọ́rọ̀ ni.
Mo dẹ̀ rí i pé ẹ wà very very industrious.
Ẹ ṣe mọ́.
But ṣùgbọ́n kan tó wà ń bẹ̀ ni pé ẹ ò lè ẹ ní lè bá wa ṣiṣẹ́ ń bí báyìí.
Kí ló dé? Kí ni mo ṣe?
Ṣe rí level yín, ó ti kọjá nǹkan tí àwa béèrè fún.
Madam, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, Ọlọ́run fi bẹ̀ yín. Ọ̀rọ̀ level kò ṣe level, ẹ yẹ fi yẹn sílẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣáà jẹ́ kí n ríṣẹ́ ń bí. Mo mọ nǹkan tí mò ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Mr. Fọláyan Williams, ẹ má ti torí wípé ẹ wà eager pé ẹ fẹ́ ṣiṣẹ́ tàbí ẹ ń wá iṣẹ́, kẹ́ lọ ṣàwọn iṣẹ́ tí kò ní àwọn bíi cleaner, kẹ́ máa nu table, ṣẹ́ mọ̀ kò jọra wọn náà. Ẹ ní sùúrù, I know what I'm talking about.
Kí ẹ o, madam, kí lè wá lè ṣe fún mi báyìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé CV yín ti wà lọ́dọ̀ mi.
Ok.
Tí mo bá ti rí post tó worth qualification yín, mo máa pè yín. Ṣé ti gbọ́? No, ẹ má ronú. Ṣó ti yé yín? Ẹ nídìí láti rò rárá.
Ó yẹ kẹ́ lè understand, ẹ má worry. Mo máa pè yín, I promise that.
Èmi ni ẹnìkan mọ̀ gba pẹnáìtì lọ́dún yìí fún ẹni yín sọ fún yín pé èmi gan ní wèrè. Ìgbànú tí àwọn bá lòun gbọ̀ngbọ̀n kúkú ni èmi náà jẹ́ kẹ́ mọ̀ pé ìyá rẹ̀ tẹ̀wọ̀n òun náà gbọ̀ngbọ̀n sínsìn. A sì jìrẹ́ rè ó rè o. Pẹ̀. Hey! Oh, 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 oh. Ah, ah. Àwọn àmì
kúra. Láì sàbìjà.
Àbíjà kọ elégbèjì àdó ni.
Lẹ́mú gbogbo rọ́bẹ̀lẹ̀ tó mọ́ra. Ẹ dákun, àwọn olótún ti pọ́ sí akóló yín o. Tẹ́ ń parọ́ fún ọpọlọdẹ ní láì gbà sí ọlọ́dẹ.
Ṣé ìrítọ́ rí mi, èmi jọ lọ́dẹ lójú ẹ? Ṣé mo jọ lọ́dẹ? Sọ́rí gbogbo nǹkan tó ń wò yìí, kọ́sítúmù ni o, mo lọ ya lọ́dọ̀ rẹ̀ mi ni, owó ló sì bá dé torí ń sanwó, torí iṣẹ́ ajé lèmi náà fẹ́ fi ṣe. Bí mo ṣe ń jáde lọ yìí, mo ń lọ sí ilé ìbá mi ni, torí àwọn ìyá wèrè tí wọ́n jẹ wá lówó yìí tí ń jẹ náà, ìyá Afọláyan. Kẹ́yìn àwọn sì mọ̀ lólé láì jẹ́ pé ilé mọ̀lẹ́bí wọn kọ́ mọ̀ fún mi lówó. Mọ́ ò pé tí bá ní kí lọ fi ọ̀rọ̀ wọn sun ìjọba, ìjọba lè máa sún ọ̀rọ̀ wọn síwájú. Ẹ̀wá lóṣù tí ń bọ̀, ẹ̀wá tí wọ́n fi lọ́dún 5, ìjọba lè máa sún.
Àwọn ìjọba tó jẹ́ pé oṣù 6, ọdún kan, oṣù 6 ni ọmọ fún yàn, ìyẹn ọmọ pẹ́ ètò ẹ̀fẹ̀ gan lọ́dà.
Wọ́n ò kọ́gbọ́n wo mo lè dá o. Bí mo ṣe ní kí n fẹjọ́ wọn sun àwọn ìyá mi nù, àwọn àṣejìrẹ́ ó rèé o, àwọn adégbódù rèé o, ó ní àwọn eléyìí kò ní pẹ́, ìṣẹ́jú kan péré ni tí bá ti gbá wọn lórí gbáǹ, wọn kù ní straight. Àwọn tí bá ti gbẹ́lẹ̀ mọ́ wọn lórí, wọn kò jáde, gbogbo owó tí wọn kó jáde, wọn kò jáde ní ibẹ̀ ní lọ.
Tí ẹ̀rọ gbọ́n tẹ̀ dá ìgan ló ti dáa jù, bí wọ́n bá rẹ lè jìnnìjìnnì ó mú ọ báyìí ni.
Ẹ àmọ́ wàá máa wo lílọ ní lọ yìí o. Ẹ kó tó di pé mo dé, dákun, àwọn ọmọ tí wọ́n ta ògúnfe fún wa, bá mi ra half of ògúnfe, kẹsì abọ́dì, sàkì, ẹ̀dọ̀, ẹ fẹ́ yín sí, kí ẹ sì bá mi ro ẹ̀fọ́, kẹ́ ro sẹ̀mó, kí gbogbo ẹ lè plum papọ̀ kó sá prapra.
Basukura àmọ̀ jẹ́ lówó tẹ́lẹ̀, ṣé wọ́n fi ilẹ̀ báyìí?
Ọ a ní gba gbogbo ẹ̀. Ó dàbí pé ibi tí ń lọ yọ ọmọ nǹkan tí mo fẹ́ lọ sí mbẹ̀ ni. Tí ì bá ti gbó wánu lé, tí ì bá gbó wánu lé, tí ì bá gbó wánu lé, kí n mọ mi gọ́ta, èmi mo sọ bẹ́ẹ̀.
Sí ọ̀sẹ̀ tún bẹ́ẹ̀, dákun, èmi wà ń bí o.
Èmi náà mọ̀ pé agbára wa mi, agbára wọn kàn sàdédé gbé mi, kàn sàdédé gbé mi fúnra rẹ̀ ni.
Ẹ ó tiẹ̀ ti dá a báwọn.
Mo lọ o.
Ètò ẹ̀ tí ẹ fẹ́ ṣe ìlọ́dà.
Ẹ lọ abẹ́ ẹ lọ ìjọ kájọ là o.
Ẹ bọ̀ re, eléyìí tiẹ̀ ti dá a báyìí. Ọgbọ́n ìtẹ́ dá ìlú dà á lówó bá dé báyìí. Èmi gan wọ́n mọ̀ gbádùn níbi ìranu ṣúgà aṣọ ẹ̀yìn òde yìí olórí látàn tiẹ̀ mọ́ tán fẹ́ẹ́ fi sòkú tí wọ́n rówó rà lọ́ba tán. Wọ́n gbàǹjọ náà. Ẹ máa lọ, mímọ̀ pé mo wó bọ̀.
Ẹ ìyá Fọláyọ̀dà, ẹ lẹ o, ẹ ìyá rẹ kọ, ẹ dábìlì ló mọ̀ òbí ṣe gbọ̀n.
Wọ́n ti jáde.
Ìyá rẹ ó sá jáde. Nẹ́tíwọ̀kì rẹ̀ fásitì sọ́rí, torí kí odi lè gbọ́rọ̀ lèèyàn ṣe sọ létí ọmọ rẹ̀. Ṣé wọ́n máa sọ ọmọ wọn kí kankan kan pa ni?
Rárá sà.
Ṣé àwọn ọ̀rọ̀ mi jẹ̀ràn yín lówó ni?
Rárá sà.
Tó fi wá jẹ́ pé ẹ̀ ń lọlé lọlé, ẹ̀ sanwó lé wọ́n ẹ mi ìfẹ́ gbọ́rọ̀ yín lọ sí kóòtù ni o. Ọtí rí adájọ́ rèé o, lọ́ọ̀yà àti jọ́ọ̀jì òun ni mo ti gbé wáyìí. Bí mo ṣe wáyìí, mo fún yín di Friday tẹ́ ẹ bá kọjá. Kí tẹ̀ ni mo sọ, ìwọ ọgọ́ yẹn kí n fi ọ́ pàrọ̀ kò tó bá ń gbọ́ bá jìnnà tù kan fáwọn goose mi kó bá èmi àmọ́ wọ́n tú kó wà ní tó bá gbọ́ bá jìnnà tù kan fáwọn goose mi kó bá jìnnà tù fáwọn méjì kó bá lọ kó bá sọ́ọ́ni lẹ́gọ́fà ni màá fi pa lẹ́gọ́fà ni ìyá ẹ̀ àfi bá òkú ẹ̀ lé.
Má ṣe bẹ́ẹ̀.
Kí bá ṣe bá wo ẹ ọjà bá sọ fún ìyá rẹ pé mo ti sùn tẹ́lẹ̀ bẹ́ẹ̀, mo ti jí, mo ti wà online on the coding diet. Kí ló fọ orí burúkú náà? Sọ́ọ́rí bí mo ṣe wà yìí, hey hey oh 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 oh, filẹ̀.
Russia 2018. Oya, let's go. Ẹ mo fún yín di Friday inú kí n bá owó mi àbí kẹ́ ẹ ti kó ẹrù yín jáde. Bíbẹ̀ tó bá wù mí, mo lè kó sínú dúrọ́ọ̀mù yìí tí ma mo lè lo 7 years nínú ẹ, no, 7 years mo lè kú, mo lè lo 7 days nínú omi yìí tí what not go happen to me. Tálẹ̀ ẹ̀rọ pẹ̀ ń bá fà ná. Friday ni mo fún yín di ẹ ajọ́. Hello, ah, network eléyìí fail. Call me to the second line. Hello, mo ń gbọ́ báyìí. This now is good. Mo ti fún wọn di Friday. Network yẹn fail ni, mo ti fún wọn di Friday. Òun náà fi ti ara ẹ̀ gbọ́ báyìí. Friday, ọjọ́ Jímọ̀ lóyin, tí a bá ti kó jáde kí lùkúlùkù yọjú wọn jẹ, ó tiẹ̀ lọ́mọ tó fàìn. Ẹ jẹ́ mi tẹ́sẹ̀ tẹ́sẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Àwọn òòṣà lè rí nǹkan jẹ́ tiwọn, òòṣà mọ nǹkan tó dáa. Hey, sorry, bí mo ti lọ yìí, tí bá máa padà wá, ìpadàbọ̀ mi ò ní da. Ẹ má jẹ́ kí n wá o, èmi nìkan mo dá wá. Tí bá máa wá, àwọn battalion soldier náà máa tẹ̀lé mi wá. Yẹn tọ́jú ọ̀tá yìí, olùsì ẹ̀yin ń gbèsè. Tó bá jẹ́ pé ìrànyìn ló kọ́lé, ẹ̀yin ọmọ òkan máa lò bẹ́ẹ̀. Ẹ mo ń padà bọ̀. No network òun ni mo lò fún ẹ yẹn.
Àbúrò olórí burúkú wo ni bàbá ìbáyìí? Ṣé wọn kì í jẹ́yàn lówó lájẹyàn lówó? Ẹgbẹ́ bọ̀ wọn, wọ́n gbé àwọn network méjì wá. Àbúrò ayé wo wá lélẹ̀?
Farapamọ́. Ayé ẹ má farapamọ́ jẹ wá níyà. Ọmọ ènìyàn dájú rè.
Ẹ kúlé. Mami. Mọ́mì. Màámi. Kí ló ṣe yín? Látìgbà tí mo ti wà ń bí tí mo ti ń pè yín, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Wo, bàbá landlord ni. Ó ní tábà ti sanwó léun títí Friday ká kó jáde.
Friday wo? Èmi bá ní Tuesday.
Ṣé kò ti ṣe díẹ̀ táwa náà ti jẹ́ lówó ni?
Kí ló dé? Ẹ bẹ̀ wọ́n ni?
Mo bẹ̀ títí títí, ó fárígá, ó lóun ò gbà, ó ní ká kó jáde nínú ilé òun.
Tó bá rí bẹ́ẹ̀, yẹ káwọn náà consider wa náà. Nígbà tó ní ká park sí, ibo la fẹ́ lọ?
Mi ò mọ bí tá a máa lọ o. Kò yé mi náà o.
Ok, kò sí problem. Èmi á lọ bá wọn, so máa lọ bẹ̀ wọ́n, máa bá wọn sọ̀rọ̀. Ọlọ́run á jẹ́ kán gbọ́.
Àmín.
Because kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ìgbà tí wọ́n láwọn ò bá ń sìn, tí wọ́n bá ní wá sìn, ìbò la fẹ́ park lọ? Àbí bọ́lá ti fẹ́ lówó tá a fẹ́ fún ọ? Ẹ jẹ́ kí n yọjú sí wọn.
Àfi kọ́lọ́run gbà wá lọ́wọ́ àmọ́ni tó tún ṣe ní.
Sir, wọ́n ṣàlàyé fún mi pé ẹ wálé.
Bẹ́ẹ̀ni, mo wálé. Ká ní mo bọ́ lé ní ìrọ̀ ọ̀bọ̀n ni. Tó bá jẹ́ pé ẹni tó dùn mí jù, ká ní ìyá yín gangan ni mo bá lé ní. Bá jiná tù méjì, ìpàkà ìpàkà ó lọnu. Àmọ́ irú ọmọ Ayọ̀mídé tí mo bá wọn, mo wò pé irú Ayọ̀mídé tí mo bá wọn, mo wò pé eléyìí kò rárá gbàbọ́n sí ẹ. Wo, mo wá ránṣẹ́ lẹ̀ fún ìyá yín o. Mo ní mo fún yín di ọjọ́ Friday kí n bá owó lẹ̀. Tí n bá wá bówó lẹ̀, kí n mọ̀ bẹ̀rù yín bẹ̀ mọ́. Fàkátì kò jù bá ń lọ, kẹ́ kó jáde síkè náà.
Mọ́mì sọ fún mi pé gbogbo ẹ̀ pápátá l'Ayọ̀mídé ṣàlàyé fáwọn.
Ẹ ṣé a jẹ́ pé ìyá yín ti délé?
Ẹ wọ́n ti wálé náà, ṣùgbọ́n ó tún ti jáde.
Ó ti tún jáde. Ọmọ rí gbà ìrí, ọmọ rí gbà ìrí díjòkó, kò lè rí díjòkó. Ẹ bẹ́ẹ̀ ni, ṣé bó ti tún jáde? Sọ bá mi sọ fún tó bá ti délé pé yóò padà rọ́wọ́ mi o, yóò padà rọ́wọ́ mi.
Ojú ìtọ́ náà, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, jọ̀ọ́. Kò síbi tá a fẹ́ park lọ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣùgbọ́n ṣá, mo fi dá yín lójú pé very soon a máa get owó yẹn fún yín.
Ẹ very soon kẹ soon jìnnà bí àwọn tó polówó fíìmù kọ́ mi sùn tá a máa lọ ọdún 3. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún jòkó jòkó, máa ń kúnlẹ̀ fún mi, má fi nǹkan kúnlẹ̀ fún mi o. Ẹ gbà mí ọ̀lẹ́ o, má fi dídé jòkó o, dídé jòkó o. Ah!
Bàbá Ṣukura.
Ṣukura kí ló kò sí?
Ṣàánú fún ẹ, fojú àánú wò wọ́n.
Ah, kí n fojú àánú wò wọ́n? Níbo ni káànú wa kójú tiẹ̀ sí? Ọ tiẹ̀ ní làákàyè kankan. Tó bá ṣe pé ńgbà tèmi dágbére fún wọn pé èmi fẹ́ lọ sí nǹkan lọ́hùn o, mo fẹ́ lọ gbowó bọ̀ o, gbogbo àwọn tí nǹkan tí mo ní òsè lẹ̀, tẹ́ bá ṣe pé àwọn yìí wọ́n bá wò pé gbèsè ta jẹ́lẹ̀ àti ìsan nípa àwọn ò ní fún ọ, ṣé gbogbo àwọn lè tún wọn ò ní fi gbèsè kún gbèsè. Mo ṣe dákọ̀ súnmọ́ oníkọ̀ súnmọ́ padà ní ẹnu ọ̀nà mo já sí nígbà tí ẹ̀ dákọ̀ súnmọ́ egun nígbà tí ìrówó gbà ìpètọ̀ ẹgbà o, nǹkan ire o ni mo wá fèrè ge ìwọ wá ní kí bọ́ ẹ ọ̀dà bí mo tẹ̀sí wọn, má lọ, má lọ, ìfẹ́ rí ọmọ, má lọ, kó Ẹ̀yà kó sì bẹ̀rù olùsí èèyàn yìí. Ìwọ sọ̀rí ọ̀nà sọ̀rí bọ́sì wáyé tí irun orí rẹ̀ èmi ní ké.
Báwo làwọn èèyàn ṣe máa ń wà bí obìnrin báyìí? Tọ́lọ́run bá dé tí wàá gbà fún èèyàn kan léni, ṣé wọ́n rò pé Ọlọ́run lè gbà fáwọn tó kù lọ́la ni? Ẹni ló la máa rí kó máa ṣẹ̀dá tó mọ̀ la. Irú wọn dẹ̀ lọ́mọ máa bú ìjọba, ìjọba ò ṣe dáadáa, eléyìí ò ṣe dáadáa. Ìwà tó wà ní oníkálukú wọn gan ó burú ju tejò lọ.
Kẹ̀dẹ̀ máa wo òun kọ́ ló nílé o, tó kàn ń ṣe gàràgàrà lé wa lórí.
Ó kọ́.
Àfi kọ́ lọ́ọ́ ṣáà máa ṣàánú èèyàn ni.
Ẹ wo sista, èyí tí ẹ ní problem ní ìtẹ̀tí dẹ́sẹ̀ wọnú ilé yìí, ilé ti di ilé yín. Èmi àtọkọ mi nìkan la jọ ń gbénu bíbá. Ẹ wo, ẹ feel free láti ṣe anything. Ṣe understand? Mo ti kú bọ́kọ mi sọ̀rọ̀, sọ pé kò sí problem àti dín kankan náà.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ẹ má yẹ ká wá fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Gbogbo ẹrù wọn tó kù, ẹ kó wọlé, kò dẹ̀ wá nǹkan tó fẹ́ jẹ fún wọn.
Ẹ wò kò nídìí
Gbogbo àwọn ẹni ní jáde, gbogbo àwọn yàrá ẹ̀kọ́ wà ń bẹ́ẹ̀, jàkárí wọ̀ ni ó ń ṣiṣẹ́ ń bẹ́ẹ̀ sórí ẹ̀kọ́ lórí ẹ̀. Nínú gbogbo rooms tó kù wà ń bí, yàrá kan lèmi àti ìyàwó mi ń lò. Ẹ feel free.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni sir.
So baby, bá mi ṣe gbogbo nǹkan tó bá fẹ́ jẹ fún wọn, àwọn ẹrù wọn tó dẹ̀ wà ń ta náà kọ́ kó wọlé. Kẹ́ feel free.
Ọ̀rẹ́ ẹ ti jẹ́ kí n lọ fi yàrá yín ràn yín bóyá.
Ọdún yìí á dáa, á sàn wá sí àyà tó dákẹ́ àwọn mú lọ́nu iṣẹ́ kí mo gbà.
Ọlọ́run jẹ́ rí nǹkan mú.
Àmì ìbá mi àṣẹ.
Ẹ má pẹ́ dé sẹ́ mọ̀ pé kò sí ń tá jẹ o.
Ẹ̀yin èèyàn ẹ ní tẹ́lọ́rùn, àsìkò àwẹ̀ ẹ wọ́n ní ká gbàwẹ̀ ẹ oúnjẹ yọkan lẹ́ ń jẹ. Àwẹ̀ tó lọ tán nìṣẹ́ ò lẹ́ ń pariwo ẹ kò tó ń jẹ lé o, kò tó ń jẹ lé ẹ mọ́ jẹ wá o. Gbogbo kéèyàn máa ṣe yàmọ̀yàmọ̀ bá àwọn òní nǹkan tí èmi wá. Kí ni tani mo sẹ̀ yé mo dáná àwọn sáà sí gbé mi o ẹ mo dáná kí mo ṣe tí mo tani o sáré.
Báyọ̀ kí ló ṣe kí ló kọ́kọ́ ṣe é sí?
Mo dáná.
Kí ló problem yìí náà?
Ṣé wọ́n ló gbé mi?
Èmi ni mo gbé yín, èmi ni mo gbé yín.
Mo dáná, ìwọ ló gbé mi bí gbà tí sáà sí gbé yàn.
Ẹ wá tí n bá gbá yín tí n bá wá yín bọ̀dà. Ilẹ̀ kẹ́yìn máa parẹ́ ní kẹ́.
Ilẹ̀ ẹbí.
Ilẹ̀ òbí olórí burúkú ìgbà táwọn bàbá wa ṣì wà lókè ọya kọ́ máa mú yín lọ́mọ àlè kọ́nà ìkọlà fún yín. Mo rò pé sinmi ṣá. Ẹ̀yin wá lọ lé àwọn èèyàn kóònù lé inú tó yẹ pé gbogbo ara jọ ń kọ̀ǹtù ẹ̀ tó yẹ pé ẹjẹ́ gbàgbà àbẹ́kọ̀ ẹ wá gba àwọn èèyàn kan sílé wọn wá débẹ̀ wọn wá sọ pé ẹ ti lé àwọn kan kó ẹ ti gba ọkọ ẹ dẹ̀ fún òun ṣe nǹkan gidi kan fìlà olórí burúkú tẹ̀ fowó rà rè kẹ́ máa fi fìlà bó àwọn òṣìṣẹ́ àti ìranù tó wà lára yín. Bọ́dẹ̀ obi ẹ má yẹ kẹ́mi pẹ̀lú ìjọ tọ́ sẹ́sẹ̀ bọ́ ṣòkòtò kan náà o.
Ẹ ìwà ìtàlẹ́mọ̀ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ní ẹsẹ̀ ìwèrè tó dàbí pílà lé ilé yóò máa bá tẹsẹ̀.
Bàbá ọkọ mi, ẹ̀gbọ́n yín lẹ̀ mọ̀ ń bá wí.
Ẹ wá, kí ni problem yìí? Ìyàwó lé nìyí o, tí n bá gbá yín mú tẹ́kọ̀ọ́ ní sórí bíbò òró yẹn máa náyé ìbàjẹ́ mọ́ ọgbẹ́ sinmi.
Ẹ ìwọ filẹ̀ mọ́jọ kan lábùkù.
Ẹ̀yin wá gbowó ẹ̀mí náà gbòòrò káàkiri, ẹ wá kí ni fún agbórí burúkú yẹn náà.
Oríire ò pé o níwọ̀n kan tó yẹ pé irun orí ẹ̀dá ìgbà tó dé wíìgì yìí àwọn èèyàn onímọ̀ pọ̀ rówó gẹrun ni ọ̀sìn rọpọ̀ so skul mo rò pé orí ẹ̀ dàrú. Èmi lọ dé sí ìwà tó sọ pé èmi fowó ra fìlà, orí ẹ̀ burú náà.
Bọ́dà mo tijú yín ni o. Ṣé kó tó dìjà kó tó dapọn ẹ kí n jẹ́ kẹ́ mọ̀ pé ìgboro gan lèmi náà kí n tó pa àwọn alága dé ibà ẹ̀kọ́ tó bá wa dá sí ẹ̀kọ́ fún mi lówó tèmi kémi gan wọ́ gbòòrò lọ.
Èmi lọ sọ pé ọ̀n ti jú mi, ṣé ojú mi jẹ́ mọ́tò tó takú ni? Ẹ ọ̀ ya lù mí láìsí baraka baraka máa ya lù wọn táwa ya bomi tí bá dìbẹ́sì mi le gan ni o. Ẹ kí ló fẹ́ ṣe? Mo rò pé ìrẹ́ dàrú.
Ẹ má mọ̀ fokùn ẹbí já.
Ẹ jẹ́ kókun ẹbí já, ẹ jẹ́ kókun ìlú lẹ́wà ńgbà tí okùn ẹbí ń tú. Ẹ sọ sí pé ọkọ yín ṣe ohun tí ò da, ẹ wá ní kókun ẹbí máa já, tókun ẹbí kúkú máa já nínú sàárẹ̀ ní díẹ̀ díẹ̀ o. Kẹ́ ẹ jẹ́ kó rí pé bọ̀dà ẹ bọ̀dà ẹ fọwọ́
Orí mi ti pé tí ẹ bá jẹ́ pé orí ìwọ ò pé, ìwọ sọ pé wò ó palẹ̀ ẹbí rẹ níwọ̀n kan tá sọ ẹ dàbí ìwé túbì yìí. Ẹ irú bàjẹ́ òsì wo nu? Èmi lọ́dún tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé kiri sọ̀rí ọkàn bẹ̀rẹ̀ sí lérí bí wèrè ni o. Gbogbo olóyìn rẹ kò sí tọ́ fi mi sí torí pé owó ta ti kọ́kọ́ gbà bàbá yín ti láwó jẹ tàbá wá gbowó mi ò ìwà lè sọ ẹ̀tọ́ tó wá jẹ́ tiẹ̀ ìmọ̀ fún wọn bẹ́ẹ̀ àmọ́ ti jẹ́ lè.
Bọ́dà
ẹ má bó ṣe wọ́ mi.
Bọ́dà
ọmọ fẹ́ lọ. Ará àdúgbò pàdé ará àdúgbò ọ̀nà mi ọ̀nà.
Bọ́dà sẹ́yìn ìyàwó.
Ó ti di ìkóríta mẹ́ta tó ń dààmú àlejò báyìí o. Mo ti débi tó sọ, ṣé mo kàn rí ilé kan lẹ́yìn ilé yẹn báyìí, mo rí tọ́nà kan yá báyìí tí kan tún yá báyìí lẹ́gbẹ̀ẹ́ transformer, but area bíi transformer yẹn ṣá ni mo wà. So mi wàá mọ̀ èyí tó wá jẹ́nu méjèèjì, but mi ń gbọ́ ìta bá lẹ̀ ẹ́ ó dàn ó dàn ẹ hello, hello uncle, máa pè padà wọ̀rẹ́. Uncle, ẹ ká sọ, ẹ kújọ́ mẹ́ta. Ojú ilé lẹ́yìn lákọ̀ọ́kọ́, ẹ ṣe ọjọ́, ẹ ṣe ọjọ́, mo dúpẹ́ fún yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣe gan. Kí ló tó wá ṣẹlẹ̀ tẹ́ pè mí tí mi àti ẹ̀ ríra mọ́?
Ẹ wọ àfi sùúrù, jásíbí jásọ̀ òní wáṣẹ lọ lọ́tún, wáṣẹ lọ lọ́sùn, aṣá kan fẹsẹ̀ gbálẹ̀ kiri ṣá.
Ọ̀rọ̀ lóyún nìyẹn, Ọlọ́run ní jẹ́ kó le koko má wá.
Àmín.
Well, no problem. And èmi náà gan mi kì í gbé lítà rànà, máa ń travel, máa ń bọ̀ ni.
Àìrọ̀.
But ẹ máa rí, ẹ jẹ́ kí n fún yín ní káàdì mi, èmi àti yín máa mọ bá ṣe máa ríra. Ẹ pè mí ká ríra. Ó fún ọ̀nìgan máa tó lọ mí láìpẹ́ gan pàápàá. Mo tẹ̀ ṣe pàdé yín, ó láìpẹ́ kó jẹ́ pàjọ máa lọ.
Ẹ ṣe gan sà.
Kẹ́ ẹ pè mí, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ṣé ti ẹ̀yin mo mọ̀ pé lágbára Ọlọ́run life gbọ́dọ̀ change. Ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ dúró. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi eléyìí gbé cab. Kẹ́kọ̀ọ́ fi eléyìí gbé cab.
Ẹ fún mi lówó. Ẹ ṣe ọkú, ẹ ṣe gan sà. Àwọn family kan, ẹ Ọlọ́run á pè.
Ọ ẹ má worry, Ọlọ́run ló lọ pẹ́. Ṣé àdúgbò ilẹ̀ ń gbé àbí?
Àrárá, Ọlọ́run ṣògo side mo ń gbé.
Oh, Ọlọ́run ṣògo.
Ọlọ́run ṣògo. Tẹ́ bá ti wọlé sí Ọlọ́run ṣògo, bẹ́ẹ̀ tẹ́ wọlé sí Ọlọ́run ṣògo, tẹ́ bá sọ pé Fọláyan lẹ́ ń béèrè, Afọláyan èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀, ọmọ mi.
Ok, well, kò sí problem, màá máa expect call yín, kẹ́ make sure pé pè mí.
Ẹ ṣe má pè é ṣe ti gbọ́.
Then ẹ jọ, mo wá yàn kan wá sádùúgbò yìí ni wọ́n wá ń jú ọ̀nà fún mi, mi wàá mọ̀ wọ́n ní ọ̀nà tabalẹ̀ ní kí n yà sí, ṣé báyìí ni àbí báyìí?
Ọ̀ méjèèjì yìí. Èmi náà mi ò really mọ̀ ọ̀nà ẹ̀ náà, but ọ̀nà yìí ló lọ síbẹ̀. Ẹ bóyá tó bá ti wá dé òkè, ẹ tún lè béèrè.
Ẹ ṣe, ẹ ṣe.
Ẹ ṣe.
Ẹ má pè é.
No problem.
Ẹ ṣe
Ẹ ṣe gan bàbá.
Sister, ibi lẹ wà.
Mo atẹ́gùn náà.
Ó tiẹ̀ dàbẹ̀. Mo ti lọ wo inú yàrá. Mo kàn ní kí n pè yín bébí àkàkọ̀ stroll lọ síta, ẹ mọ̀, kakọ̀ stroll end of the street ká padà. Pàtó sí ná. Ó lè wà bored, àbí kí lẹ feel?
Ọmọ èmi ò like máa rìnrìn kiri, akọ máa rìn káàkiri, mi ì nífẹ̀ẹ́ sí rárá.
Eléyìí ò ṣe pé ká máa rìn kiri, ká kọ̀ stroll ká padà ni. Ẹ já lọ síta.
Ẹ kúlé.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, káàbọ̀. A fẹ́ máa jáde náà lọ́wọ́ yìí. Ẹ̀gbọ́n ẹ̀ lóun mú mi stroll kì.
Kò sí wàhálà.
Ká lè máa dúgbò dáadáa.
Àbí Ayọ̀mídé ńkọ́?
Kò tí ó ti jáde.
Kò sí ní. Ok. Ah, mọ́mì, surprise. Ibi tí mo ti ń lọ tí mo ti ń bọ̀ yìí, bí mo ṣe pàdé man kan nìyẹn. Man tí mo sọ fún yín last time, tí mo ní mo help, tí mo gbé lọ sí hospital.
Ẹ̀hẹ́, ó sọ pé ọ̀kan l'accident.
Bí mo ṣe pàdé ẹ̀ nìyẹn. A jọ sọ̀rọ̀ gan-an. Ah, in fact, inú ẹ̀ dùn, inú tèmi náà dùn gan. Ó fún mi lówó, ó fún mi ní káàdì, ó ní kí n try kí n pè òun. Ó lóun ṣe ti travel dé ni, pé tí òun bá tún padà lọ, tí ẹ̀ ń bá mind, òun máa mú mi lọ. Ó fún mi lówó, ó fún mi ní business card ẹ pé kí n pè é.
Olúwa ṣeun.
Wọ́n ní kí n pè òun náà, kò má yẹ pé ó yá ọkùnrin máa fẹ́ mú lọ sí anywhere tàbí wọ́n á fẹ́ ṣe kàn fún mi, kò ní mọ iye tó ṣù mí.
Ẹ̀ àmọ́ àwa náà máa.
Àwọn náà tẹ àwọn náà fẹ́ wá síbí, wọ́n fẹ́ àmọ̀ yìí.
Ah, Olúwa, mo dúpẹ́ Olúwa.
Sister.
Ẹlẹ́dàá mi ò ṣe é.
Ṣé tí rí bólúwa ṣe ń ṣe ọlá ẹ̀? Tí Ọlọ́run bá ń ṣe eré, àwọn ẹ̀dá máa rò pé bóyá ìdàkejì ló ń ṣe. Ẹ wo, ayọ̀ yìí kò ní dìbànújẹ́ mọ́.
Àmín, àmín, àmín.
Kò ní dìbànújẹ́. Ẹ wo, àwa kún jáde lọ́n ti wa ni, àbẹ́ máa join wa.
Jẹ́ ká máa lọ jàre.
All right, ẹ lọ sí kitchen kẹ́ bó oúnjẹ yín. Oúnjẹ.
Níbo ló sọ káàdì sí mi? Bí ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ yẹn, ó yẹ fún mi ní káàdì yẹn. Ilé náà.
Hello, ọ̀rẹ́ mi, kí la fẹ́ ṣe? Kódà mọ́. A dúpẹ́ fọ́lọ́run, ọjà kún yá díẹ̀díẹ̀. Ìwọ náà dẹ̀ ń sọ̀rọ̀ báyìí, ṣé o mọ bí kọ́ńtì ṣe rí ni? Ò fọ́ ni. Àdúrà táṣà àwọn máa gbà ní pé kọ́lọ́run ṣàyò wa. Ó mọ, jẹ́ ká fi sí Saturday. Ok, ọkọ ẹ̀ ń kọ́ àtàwọn ọmọ. Olúwa ṣe ó dáa.
Ẹ káàsán.
Ok, ọ̀rẹ́.
Ṣé wà?
Ẹ máa, I'll call you later, ṣùgbọ́n ọ̀rẹ́ ó ṣèdẹ̀. Ẹ káàsán.
Ẹ wá.
Yeah, kí lẹ fẹ́ rà?
Ẹ fún mi káàdì.
Irú èwo?
Ìsúnmọ́ra ẹ̀.
Ok. Yeah, ẹ gbà. Ẹ ṣé gan.
Ẹ ṣé.
Yeah, ẹ ṣé. Yeah.
Ibi tí mo ti ra káàdì, ṣọ́ọ̀bù tí mo ti ra káàdì yẹn.
Ẹ káàsán fún. Ẹ káàsán. Kí lẹ fẹ́ rà?
Mi ra nǹkankan, mi ra nǹkankan. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ kan mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, ẹ jọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ọjọ́ tí mo wá síbí tí mo ra káàdì yẹn.
Káàdì.
Ẹ ìjẹta bóyá ìjẹrin.
Ọ̀, òótọ́ ni, ó lè pẹ́ wá ra káàdì níjẹta.
Ẹ mo sọ káàdì kan nù, business card, ó dẹ̀ important sí ayé mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi rí, ẹ jọ̀ọ́ tó lọ.
Business card.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ṣúọ̀ pé bíbá yìí ló jábọ́ sí.
Ibi ni mo sọ sí, ibi ni mo jọ.
Ah, mo ò rí káàdì kankan o. Mi tiẹ̀ rí traces káàdì kankan rárá.
Ṣé ní káàdì ó important sí ayé mi, àìmí lóye tí n bá rí káàdì yẹn, ayé mi ti bàjẹ́ nìyẹn.
Èwo lọ̀rọ̀ ayé bàjẹ́? Ṣé lórí káàdì náà? Mo sọ fún yín pé mi ò rí káàdì kankan. Mo close níjẹta yẹn, mi tiẹ̀ rí rárá, bóyá àwọn ọmọ kéékèèké àdúgbò yẹn bọ́. Mo ò rí ọ, uncle.
Yéè!
Uncle, ṣe wà òkè?
Mo kú, nǹkan kan ṣe mí.
Ẹ ṣú ọ̀ pé nǹkan kan ò ṣe yín?
Mo mọ̀ nǹkan tí mò ń ṣe.
Lórí ọ̀rọ̀ káàdì náà.
Ayé mi ti bàjẹ́ o, ayé yé yé, ẹ bá mi rí.
Lórí ọ̀rọ̀ káàdì náà. Ẹ fọ́ ni.
Ẹ mọ̀ ṣẹlẹ̀.
Kí tún ni?
Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mo lè lọ, ẹ wá lè padà bá mi rí. Ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà mi, ẹ lè pè mí, ṣe ti gbọ́?
Nọ́mbà mi.
Kémi fún yín ní nọ́mbà tèmi.
Ok, nọ́mbà titi yín.
Ẹ ẹ.
Ẹ pe nọ́mbà yín wá.
08136627274. Fọláyọ̀ lórúkọ mi, ẹ lè ṣèfù ẹ.
Èmi ò ní ìdórúkọ yín, tí má bá yín rí káàdì máa pè yín.
Ẹ jọ̀ọ́, kẹ́ bá mi rí iṣẹ́ gbọ́, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́, ayé bàjẹ́ wa.
Má ṣe sùn lọ́jọ́ ayọ̀ mi. Ẹlẹ́dàá mi gbọ́, má ṣe sùn lọ́jọ́ mi.
Ga o, mi tí ẹ̀ rí bí lọ báyìí. Báwo dẹ̀ níṣẹ́ rí?
Mi rí o, mi rí o. Mo sọ fún ewúmọ̀ yẹn, ó lóun bá mi rí, ó lóun rí káàdì, ó ti sún mi, ó lóun rí.
Ẹ dúró bọ̀dá mi, ẹ má ṣèrà yín léṣe. Mi believe pé nǹkan tẹ̀ ń wá kò ń ṣòwò, so definitely tí woman yẹn bá rí, á pè yín fúnra rẹ̀ padà. Tó bá jówó nìkan ni wọn ò ní fi lẹ̀.
Ayọ̀mídé.
Sá.
Ìwọ ló sọ báyìí, ìwọ ló mọ nǹkan tó ṣẹlẹ̀.
Àti wípé ṣé ẹni yẹn ò gba nọ́mbà tẹ̀yìn rárá ni?
Kò gba nọ́mbà mi, kò gba nọ́mbà mi. Òun ló fún mi ní káàdì tó dé kí n pè òun. Kò gba nọ́mbà mi. Ah.
A máa rí i.
Ah! Ah! Ayé mi bàjẹ́, mo gbé.
Bọ̀dá mi.
Ó dára, ayé mi bàjẹ́.
Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ òdì síra yín nítorí káàdì? Ayé yín ò ní bàjẹ́ lórúkọ Jésù. Ẹ máa rí i since tẹ́ ti fún màá ní nọ́mbà yín.
Mo ti fún un ní nọ́mbà mi, mo ní báyìí tó bá ti bá mi rí ṣá, kó pè mí.
Ẹ̀hẹ́, ó máa pè yín. Tó bá jẹ́ pé owó nìkan ni mo lè guarantee yín pé wọn ò ní pè yín, but káàdì kí ló wà ń bẹ̀? Ó máa pè yín. Á pè yín, ẹ má ṣe ra yín léṣe o.
Ó ti sú mi o.
Ẹ gbọ́kàn kúrò ń bẹ́ẹ̀. Ó máa pè yín, ṣe ti gbọ́. Bọ̀dá mi, ẹ ní láti wá bàtà jẹ́ nítorí bọ̀dá mi.
Ọlọ́run máa jẹ́ kó wọ́n rí káàdì kan tí mo kọ́ tó wà nù káàdì tó dẹ̀ di pé ẹ ṣáà má ṣe ra yín léṣe, ṣé ti gbọ́? Ẹ jẹun o. Ah, ọ̀tọ̀ nìkan tá à ń nọ́ọ̀sì kẹ́ má tún lọ fi ara tí ò yá torí kò sówó tó máa fi gbé yín lọ sí hospital.
Akúkú di alágbára Ọlọ́run. Á dá.
Torí kò sùn yẹn mo máa dá dáadáa náà òbí wa wà káà náà fi débẹ̀ kò tí ì dà.
Àfi sùúrù. Á dá ibi tá a ti lọ yìí, agbára Ọlọ́run á dá.
Hello, sister. Hello. Ẹ jọ̀ọ́, ẹ má bínú jàre, ṣe wa. Ẹ jọ̀ọ́, mo máa ń kíkà. Ẹ má bínú pé mo dá yín dúró, ẹ jọ̀ọ́ jàre. Ẹ jọ̀ọ́, mo ń béèrè yẹn kan ní.
Ẹ jọ ṣe wà òkè mi rò pé wà òkè, tẹ bá wà òkè ni ẹ ní sọ mí di signboard tẹ wọn máa fi wọ́nà bí tẹ́ ń lọ.
Ẹ no, ẹ má bínú, mo ń béèrè yẹn ni.
Ẹ gbogbo ẹnu yóò sì sọ̀rọ̀, èmi gan ti pé ẹ wà òkè. Ṣé torí pangolo lè tẹ gbélẹ̀ òun lẹ́pẹ́ lè fi entice èmi ò sí lára àwọn slay queen tẹ máa ń gbé káàkiri. Ẹjọ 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 kẹ kó sì lọ. Tẹ bá ti fẹ́ rìn ní oògùn owó ibẹ̀ ṣe máa ń ṣòṣì ni. Kẹ́ṣe mi ṣé mo jẹ́ ẹni tí ò ní boyfriend ni? Ó dà pé nǹkan ṣe yín. Jẹ́ ká lọ jàre.
Ẹ má bínú.
Ẹ lọ jàre.
Ah, ó pe eléyìí ní pangolo, ọ̀tájé lọmọ yìí o.
Oníranù àwọn olóògùn owó.
Kìrìsì àbọ̀dá yẹn, àdúgbò bọ̀dá yẹn.
Nǹkan ni tí màá tètè ṣe bẹ́yẹn, ó lè fi nǹkan gbá yẹn kéèyàn lọ di owó ẹyọ àbí nǹkan kan. Ó jẹ́ tètè bọ́ síwájú olóògùn owó.
Ojú wọn náà jọ bẹ́yìn tó jábọ́ sínú ọbẹ̀.
Wàláì.
Orí mi gbọ́, má ṣe sùn lọ́jọ́ ayọ̀ mi. Ẹlẹ́dàá mi gbọ́, má ṣe sùn lọ́jọ́ ire. Ìgbà tó lóore mi bọ̀, dákun má má sùn o. Ẹlẹ́dàá mi yọ.
Sister, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kọ́lẹ̀ sà.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè ẹnìkan ládùúgbò yìí ni o. Afọláyan.
Afọláyan, Afọláyan, mi ò rò bẹ́ẹ̀ anybody wà ládùúgbò yìí tó ń jẹ́ Afọláyan.
Ó ní láti. Ẹ ṣe, Afọláyan ni mò ń béèrè.
Afọláyan.
Ẹ orúkọ yẹn wọ́n ní tí bá ti wọ Ọlọ́run ṣògo, kò sẹ́ni tí ò dá orúkọ yẹn mọ̀.
Afọláyan. Bàbá àfa lẹ̀ ń béèrè.
What? Bàbá àfa. Bàbá àfa kẹ̀.
Ẹ bàbá àfa ni. Ẹ báyìí ló ń gbé. Ìsàlẹ̀ báyìí ló wà.
Ah, ẹ no, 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 ẹ ti gbé síra wọn sà. Bàbá àfa kọ. Ìṣẹ̀lẹ̀ lè tẹ̀mí sọ ẹ̀ small boy ni, kò fẹ́ ju iná lọ báyìí.
Ah, bàbá àfa mumu àfa Afọláyan ló ń jẹ́. Àbí?
Èmi ò mọ.
Ìwọ mọ anybody?
Ṣé bọ́lá ń ṣògo náà la wà?
Àwọn Ọlọ́run ṣògo náà ni ẹ ṣì nà.
Hello. Okay.
Ok, ó ti wà ní lọ́dọ̀ mi. Ah, ọpẹ́ ọpẹ́, mo ń bọ̀.
Ok, ẹ ṣe.
Mi gbọ́, má ṣe sùn lọ́jọ́ ayọ̀ mi. Ẹlẹ́dàá mi gbọ́, má ṣe sùn lọ́jọ́ ire. Ìgbà tó lóore mi bọ̀, dákun má má sùn o. Ẹlẹ́dàá mi yọ, má ṣe sùn.
Yí gbèsè pé kìíní 4,000 ní sà.
Ẹ ń wádà.
Mi ò rà.
Kí ló tó rà?
Because kìíní ẹ 3,000 naira ni.
Ok, ó ní 3,000 yẹn, ṣó ríra? Ó ríra. Kí ló tó wà ró ní 4,000?
Kìíní ẹ bá ń rà ní ẹ 3,000 ní sà, 3,000 ní sà.
Ẹ ọmọ boy, ìwọ kọ́ ló lówó, èmi mo ní. Ṣé 1,000 naira máa dá mi pa ni? Ó yá, lọ ra wa. Má máa lówó gẹ̀tẹ̀.
Ok sà.
Ẹ.
Ọ̀rẹ́.
Ah, Fọláyọ̀. Báwo ni?
Ó dé lọ́dọ̀ ẹ̀sìn, àbúrò wa sọ pé ibi lọ.
Ẹ kọ́ ló máa ṣàánú ayé tèmi máa ní. Ìwọ náà wò, mọ́tò yìí ó ń dá mi láàmú, problem tó ń fún mi ti pọ̀ jù. Àwọn èèmọ̀ ní kí n gbé jáde, mo kàn tún rí fault tó develop ni mo ṣe gbé tètè gbé wá sọ́dọ̀ mechanic mi báyìí. Kọ́ lè ṣe one or two things síbẹ̀. Nǹkan tó tún fẹ́ rà sí gan-an rí, wọ́n ṣẹ̀ tún lọ ibi oní 4,000 ni. Wọ́n ní mo ṣẹ̀ṣẹ̀ ní kọ́ lọ rà wá yẹn.
Ṣe ok, báwo tẹ̀ ní ti ọ̀rọ̀ ṣe?
Ah, Afọláyan, àfi sùúrù o. Sórí láàrin mi àti ẹ, mo try gbogbo possible best mi láti lè jẹ́ kó work. In fact, ọjọ́ Thursday tí mo débi iṣẹ́, ọ̀gá sọ wípé tó bá ti di Monday o, kí n ti pè ẹ́ o, kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní Monday. But unfortunately, mo débi iṣẹ́ padà ní ọjọ́ Friday, wọ́n pè mí pé kí n wá. Mo ṣe dọ́dọ̀ wọn náà sọ mi pé ẹ bọ̀bọ̀ yẹn o, kí n má wulẹ̀ bọ́dà ara mi láti pè mọ́, because ọmọ àbúrò àwọn kan tó ṣẹlẹ̀ dé láti abroad ló máa take over post yẹn. Ọ̀rọ̀ yẹn kọ́kọ́ bá fún máa ní ó ṣe mí bákan bákan, bọ́ kí la fẹ́ ṣe? Àwọn ṣáà ní iléeṣẹ́ wọn, àwa náà wọ́n gbà wá síṣẹ́ ni. So wo bí Afọláyan, mi ní fẹ́ kó ronú sórí, kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀. Nǹkan tó dẹ̀ pamọ́ lójú ẹ̀dẹ̀ èèyàn báyìí kéde níwájú Ọlọ́run, because ọ̀rọ̀ yẹn ò fẹ́ yé mi mọ́. Máa try gbogbo possible best mi, ìgbà tó bá máa fi tó 3 years now, àmọ́ Ọlọ́run á ṣe ìyanu. Ah! Bọ̀bọ̀ kò tó rò ó, ṣo gẹ̀tẹ̀. Ẹ bá wà ní báyìí. Ah, mi ìbàdàn ni kò dúró kí n
Bí ẹ dání tó bá ṣe tán, bọ́ mi mọ́ táìmù tó máa tó dé ni. Ẹ má bínú ọ̀rẹ́ mi ṣùgbọ́n. Bó bá dẹ̀ ṣe jẹ́, tèmi náà bá ti ṣe tán máa dọ́dọ̀ ẹ̀.
Àti wáyé ẹ̀dá ó máa ṣẹ̀yìn Ọlọ́run. Gbogbo ohun tọ́lọ́run dá dáradára ó dá wọn.
Afọláyan.
Ayé ló pa kádàrádà, wọ́n tún fọwọ́ àgò sẹ́yìn. Ẹ̀yìn kùlé lọ́ba wà, ṣebí lè lọ ṣe tó ń gbé. Ẹni mọ̀ ni ló ṣe ni, wá ṣe ní tọ́wá tí inú rẹ̀ kò sí.
Dìde kó jókòó.
Àfi kọ́lọ́run gbà wá lọ́wọ́ àmọ́ ni tó tún ṣe ní.
Oríire tó yẹ kó ṣe, o ò lè ṣe oríire o. Gbà kó jẹ. Má jẹ́.
Kí n jẹ kí ni lè
Jẹ́.
nídàá yìí.
Má ṣe sùn lọ́jọ́ ayọ̀ mi. Ẹlẹ́dàá mi gbọ́, má ṣe sùn lọ́jọ́ ire. Ìgbà tó lóore mi bọ̀, dákun má má sùn o. Ẹlẹ́dàá mi ò má ṣe sùn oorun ikú. Orí mi gbọ́, má ṣe sùn lọ́jọ́ ayọ̀ mi. Ẹlẹ́dàá mi gbọ́, má ṣe sùn lọ́jọ́ ire. Ìgbà tó lóore mi bọ̀, dákun má má sùn o. Ẹlẹ́dàá mi ò má ṣe sùn oorun ikú. Farapamọ́ jẹ mí níyà.
Ẹ̀ẹ́ bẹ́ẹ̀ tìgbà tó lálàá yẹn, ta ló wá sọ fún?
Mọ́mísí nìkan mo sọ fún.
Mọ́mí nìkan ló sọ fún. Better, because tó bá ṣe ń sọ àláì fún àwọn èèyàn, wọ́n máa fún ẹ lóríṣiríṣi impression ni o. Even gan lè sọ pé mọ́mí àjẹ́ ni o. Ó better kó má sọ fún anybody, jẹ́ kó wà nú ẹ fúnra rẹ o. O ti gbọ́?
O tó wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Àlá tí mo tó wá lá lóru mọ́jú, eléyìí tẹ̀ tó wá bà mí lẹ́rù. Mo lálàá pé mọ́mí tó gbé ẹja wá fún mi ní ojú àlá yẹn, wọ́n ní kí n máa jẹ. Bí mo ṣe ń jẹ ẹja yẹn báyìí, bí mo tají nìyẹn. Débi pé mo tún jẹ ẹja yẹn láti ojú àlá, mo jẹ dójú ayé.
Ah, Afọláyan, Afọláyan, gbogbo ètò sọ látàrọ ni mo gbọ́. Ètò sọ yìí ó ti bà á jẹ́. Ẹ nà ó, ṣé o ti wá pé ajẹja ń bìbà níjẹta ni lálẹ́ ìjẹta ká tó kúrò mi?
Ajẹja.
Ó fẹ́ jata jẹ omi lálàá ó ní òjẹja. Ẹ wà lára ẹ.
Ẹ kú jókòó. Ẹja ti jiná, ṣé kí n gbẹ́ja wá?
Ẹja, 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 ẹja. Ọ̀rẹ́, jẹ́ kọ́ mẹ́lẹ́jà.
Ẹja, ẹja, mi jẹja lé ní, mi jẹja. Mi tún ní fẹ́ pọ̀ ẹja jáde ẹlẹ́ẹ̀kejì.
Ah, kí lẹ mean?
Ó mọ̀ ní yẹlẹ, kò lè yé wọ̀, kò lè yé wọ̀, èmi ni ó yé. Jẹ́ ká ṣe báyìí. Jẹ́ kí mi náà jẹ ṣá, má wọrí, tó bá di alẹ́.
Kò sí wàhálà, máa retí yín.
Tó bá ti mẹ́lẹ̀ tó wà fún àkọ́kọ́ sí. Ok.
Mi jẹja o, mi jẹja lé ní.
Ẹgbẹ́.
Ẹ wá o, mélòó lẹ wá fi blọọkù yọ nísì? Báàgì kan mélòó lẹ fi ń yọ nísì?
Ẹ ọ̀gá, n tún ṣẹlẹ̀ pé òjò ló rọ̀ sẹ́wọ̀n kò ní òjò dẹ̀kẹ́ ní ìsìnkú sókò máa rọ̀ sóhun tó fa gan nìyẹn.
Òjò ló fà á, ó ṣàní tẹ́ fi báàgì kan yọ tẹ́lẹ̀, òjò ṣe máa fà á.
Ẹ ṣé mo ẹ wo.
Ẹ wò nísìn, ẹ wò nísìn, òun ní gbogbo ìpẹlẹ ti lò tán yìí. Gbogbo ìpẹlẹ ti lò tán yìí nísìn. Ẹ gbogbo ìpẹlẹ ni.
Ẹ káàbọ̀.
Ẹ wo omi kò sómi ní báyìí.
Wọ́n sọ pé wọ́n wá Yorùbá yìí.
Ó dàbẹ́ ó dàbẹ́ àwọn wáyọ̀ ni sà.
Èmi fẹ́ iṣẹ́ ni.
Ẹ sà, ẹ mọ̀ ẹ jẹ́ n pe supervisor so a lè wà dá lóhùn. Supervisor! Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà, wọ́n fẹ́ ní sà.
Ta ló ń béèrè mi? Ah ah ah, ọ̀rẹ́.
Aláì. Ah ah, báwo?
Àkójọ mẹ́ta. Báwo ni gbogbo ẹ̀? Ṣé ṣe ń lọ ilé kọ́? Ṣé ò sẹ́ni problem ṣá? Adúpẹ́ fọlọ́run.
Ọ̀rẹ́, wo nígbà tí gbogbo ẹ̀dẹ̀ ti rí bó ṣe máa rí, tí ó dẹ̀ sí nǹkan kan, wọ́n rò pé kí n tẹ̀ wá bí ìmọ̀ abẹ́yà máa rí iṣẹ́ kan, iṣẹ́ kékeré kan ṣe ń bí ṣá.
Ẹ bí wàá yóò ṣe First Bank náà, kò dẹ́ni ṣe ibi tó ti ń ta mọ́tò, block là ń yọ ń bì í.
Máa ṣe àgbà tó kì í ṣòlè.
Àti wípé ẹni tó ní ibà yóò gbà yàn for now.
Ok.
Kò sí wàhálà. Ẹ kílé, ẹ bá mi kí family kẹ̀kẹ́ everybody o. Ọlọ́run jára burú.
Ọ̀rọ̀ tó ṣe ó sọ pẹ́sì mi náà. Bí wọ́n sọ pé tẹ́ bá ti ní ìdìyàn pé ká gbẹ̀yàn ni.
Ẹ tó bá ti réyàn, kò sí wàhálà.
Tẹ́ bá ti rí.
But gbogbo ìgbà tí bọ̀bọ̀ yẹn sọ fún un pé àwọn onídìí èèyàn tó ní kán gbà á tó bá ti rí, ṣé mi wá kí n ṣe yàn ni? Òkè, ó ti wá yé mi, ó ti yé mi. Ọ̀rọ̀ màámi tí mo fojú kékeré wò yìí, ọ̀rọ̀ màámi tí mo fojú kékeré wò yìí, ah, ọjọ́ tá a bá rí ibi báyìí níbí wọlé.
Ah, ma, mo ti bá Ayọ̀mídé rí ibi tó ti máa manage, tó ti máa ṣiṣẹ́.
Ẹ ṣe gan ni sẹ́wọ́n mi.
At least a máa rí owó díẹ̀, but ọ̀dọ́ máa yẹn, ah, ìyàwó wọn gan nìṣòro o. Ìyàwó máa yẹn nìṣòro, ó gbóná ra, ó jealous, ó tara gan, kò tiẹ̀ fẹ́ kí obìnrin kóbìnrin tarí gbèrègbè lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi sọ fún kó má tarí gbèrègbè dọ́dọ̀ ọkọ ẹ̀ o.
Òun náà ń ṣọmọdé, ṣe bóun náà ló ti ń fetí ara ẹ̀ gbọ́ yẹn, àti pé òun náà ń ṣọmọ burúkú, kì í ṣọmọ kọ́mọ. So èmi náà dẹ̀ gbẹ̀rí ẹ̀jẹ̀, mo dẹ̀ mọ̀ pé òun náà ti tún rẹ̀ ẹ̀bì àbí ire, ó dẹ̀ tún rẹ̀ ẹ̀bì.
Uncle, èmi náà kì í ṣọmọ kékeré, mo dẹ̀ mọ gbogbo àwọn nǹkan tá à ń face, so èmi náà máa ṣọmọ jẹ́jẹ́. Kò sí nǹkan kí nǹkan tó lè fojú mi rí lọ, mo máa gbà á bẹ́ẹ̀ ni. Àti pé mo wá ń mú dá yín lójú pé mi ò ní ever bà yín lójú jẹ́ ń bẹ̀.
Ah, báwo ni?
Ẹ̀gbọ́n mi.
Afọláyan, báwo ni? Báwo dẹ̀ níbi tó lọ?
Ṣé ẹ rí pa jẹ́ lẹ́yìn? Ẹ rí pé kà ní.
Rọ́ọ̀ wo nìyẹn?
Tí ẹ bá kí ń ṣe kà ní, ṣé tó ń bá dẹ̀ ń pe gbogbo abiyamọ nílé ayé yìí, ẹ máa jáde.
Kí ló ti pọ̀ jù náà?
Wá wá, ìyẹn ti pọ̀jù ẹnu ẹ lọ, ó pọ̀jù ẹnu ẹ lọ, kí ló ṣẹlẹ̀?
Kí ni mo ṣe?
Ẹ̀yin ìyá abiyamọ, mo lálàá, mo ń sọ fún yín, ẹ káràmásìkí mọ́ ọ̀rọ̀ ayé mi. Gbogbo ibikíbi tí mò ń dé ní abẹ́ ayé yìí ni mò ń bá ìjákulẹ̀ pàdé. Kò síbi tí mi wáṣẹ́ gbà bí ayé ìṣètò. Bí àwọn mẹ́wàá bá wáṣẹ́ lọ síbi kan, tí wọ́n bá mú ẹni mẹ́sàn-án wọn ní mọ́ mi.
Kí wàá ní fọ́ọ̀tì mọ́mí bẹ́ẹ̀ nísìn?
Pẹ̀lú mo ṣe sọ pé mo kàwé tó, kí ni kókó ìwé náà tí mo kà? Èyí tó tẹ̀tù wá dùn mí jù, ibi iṣẹ́ tó yẹ pé mi respect pé mo lè débẹ̀ kí n má ríṣẹ́, mo tún débẹ̀, still náà mi tún ríṣẹ́. Ẹ dẹ̀ jókòó, ẹ ń wòran. Abiyamọdé lẹ́yìn lẹ́nìí nínú kí n kú kí n pa mi sí lọ́rùn tàbí kẹ́ ẹ kú, ìkọ́ gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní èmi.
Ṣé kò sórí ẹ̀? Ṣé kò sórí ẹ̀? Ṣé kò kí mo ṣe?
Mọ́mọ́ mọ́mọ́.
Máa kó gbàgbé. Mọ́mọ́ kí ló wá sórí ẹ̀?
Mọ́mọ́.
Kí ni? Kí ló dé?
Mọ́mí ẹ pẹ̀lẹ́, mọ́mí ẹ pẹ̀lẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí ẹ pẹ̀lẹ́, kí ló ṣe?
Ọ̀gbẹ́ni.
Kí ló ṣe wá? Kí ló ṣe Kí ló ṣe wá?
Kí ló dé?
Ọ̀dà mi.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Ọ̀dà mi.
Farabalẹ̀ náà. Ẹ hello.
Kí ló ṣe wá?
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀ sí?
Ọ̀dà mi.
Ẹ bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀, kí ló ṣe?
Ọ̀dà mi.
Kí ló Afọláyan? Yẹ.
Omi, omi.
Ọ̀dà mi. Ọ̀dà mi, kí ló ṣe wá? Ẹ bá mi wò. Ẹ bá kò yé mi. Ọ̀dà mi, ẹ bá mi wò. Ẹ bá mi wò.
Afọláyan Marike Williams. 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 Afọláyan Marike Williams.
Afọláyan ọmọ Àríkẹ́ Williams, gbogbo ògo tó yẹ kó lò nígbà wà láyé ẹ̀ tá a tọ́jú pamọ́.
Ó ga ọ́, Afọláyan. Ṣé Afọláyan ti lọ náà nìyẹn? Eh? Just like that. Ó ga ọ́, Ọlọ́run. Ọlọ́run, kò yẹ kó rí báyìí.
Ètò tí ẹ̀ dùn mí jù ń bẹ̀ ni pé mo pàdé lecturer ẹ̀kan ni. Wọ́n jẹ́ kó yé mi pé governor gan fẹ́ rí pé torí pé wọ́n ti pèsè iṣẹ́ tó lálùbáríkà fún gidi gan torí result ẹ̀ bó ṣe rí, and then àwọn ṣetán láti tún continue láti máa rán lọ láti ibi tó ti dúró yẹn. Ẹ wo ọ̀nà yẹn, ẹ wo ọ̀nà yẹn. Ah ah, bá jẹ́ pé ó wà láyé, báwo nínú àwa tó kù bá ṣe dùn tó ẹ máa di ẹ̀gbọ́n governor.
Ó wá ṣe o, mo ilé ṣe báyìí. Ìgbà tó yẹ kó mo yìí máa jáyé ló wá fi ilẹ̀ ṣaṣọ bora bí aṣọ.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, sister, ó ti tó.
Mọ́láyọ̀ o, ẹ wá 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 Mọ́láyọ̀ o, mo là máa wá sí àárín o.
Ah, ó ti tó, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ó ti tó, ó ti tó, ó ti tó. Ó ti tó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí ló dé tó ṣe léyìí fún wa?
Ó ti tó, ó ti tó, ó ti tó. Ó ti tó. Ó dẹ̀ jókòó síbẹ̀. Ẹ́ ó ti tó, ó ti tó, ó ti tó, sister, ó ti tó.
Èmi nìyá ẹ̀. Níwọ̀n ìgbà tí mo bá ṣì wà láyé, o ò lè ṣoríire.
Bí mo ṣe lálàá yẹn nìyẹn.
Ẹ ìgbà tó la, ta lẹni tí o sọ fún?
Mummy, of course. Bí mo ṣe lá náà ni mo pè wọ́n tí mo sọ fún wọn.
Ẹ kí ló wá sọ?
Ẹ ṣáà mọ̀ ọ̀rọ̀ mummy. Wọ́n jẹ́ kó yé mi wípé àlágọ̀, pé kí n má tiẹ̀ ro nǹkan kan, wípé àlágọ̀.
Wọ́n ní pé àlágọ̀. Sister ló sọ pé àlágọ̀. Sister! Sister mi! Sister!
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ jókòó.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mo ń sùn ni.
Sister, ọmọ yìí ló ṣàlàyé ọ̀rọ̀ kan fún mi ńsìn. Ó ní òun lálàá kan, òun dẹ̀ ṣàlàyé fún yín. Ó ní ẹ sọ pé àlágọ̀.
Abala tó sọ pé ó máa ń lá yẹn ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́gbẹ́ náà ṣe la títí títí ń gbà yẹn náà nìyẹn. Kò sí.
Ẹ wá ń tẹ́wọ́ abiyamọ. Sister tẹ̀dẹ̀ màbúrò tẹ́ni bí mi gan tí mo ṣe wà tí mi tí ì bímọ yìí. Ah! Mi ì fọwọ́ rárá mi ṣeré. Tẹ̀dẹ̀ mọ situation tí ẹ wà.
Èèyàn ò lè sùn kó má lálàá náà, bí wọ́n bá sùn á lá nǹkan kan náà ṣáà ni.
Ẹ wo, èmi ò ní lájú tèmi lẹ̀ báyìí kí tàlùbọ̀ kò wọ̀. Mo ní alàgbà kan tí a máa lọ bá tó máa túmọ̀ àláì fún wa, á dẹ̀ bá wa gbàdúrà sí.
Tó bá jẹ́ pé ọ̀dọ̀ alàgbà náà ni, èmi á lọ o.
Ẹ má jẹ́ ká jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ah ah, sister, ẹ wo, a máa lọ lọ́la. Ẹ wò mí wọlé lọ ń tèmi.
Mo pé mi ò kàn láìkí wàhálà ká máa sá lọ kiri yẹn, mi ò mọ gbogbo ẹ̀ ṣe.
Ó dáa, mo ti gbọ́.
Wọ́n sọ yẹn àfi ká lọ ẹ̀yin máa ń kà nǹkan fún tí.
Ẹ rọra sà. Àǹtí mi ni ó jókòó yìí, ọmọ wọn sì ni. Ọmọ wọn pè mí sí àkíyèsí ọ̀rọ̀ kan ní pé òun máa ń lálàá ní gbogbo ìgbà. Pé tóun bá dẹ̀ sí ń lálàá ẹ̀, òun máa ń rí ìyá òun lójú oorun, pé wọ́n máa ń lé òun. Pé ìgbà tóun bá máa kọjú sí wọn, èpè ló máa máa ṣẹ́ fún òun láwọn ọ̀rọ̀ burúkú.
Lóòótọ́ ni, ó máa ń sọ fún mi pé òun lálàá ẹ̀, àmọ́ èmi ò kà kún. Èmi kàn wò pé àlá ọmọdé, àwọn méjèèjì náà ná la bẹ́ẹ̀, lóòótọ́ ni.
Èmi dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé mo ní alàgbà kan. Irú nǹkan bẹ́ẹ̀ náà dẹ̀ ti ṣẹlẹ̀ rí. Ọmọ wọn first born wọn, irú nǹkan bẹ́ẹ̀ náà ti máa ń họ̀kọ̀. Tó jẹ́ pé bóun náà ṣe máa ń lárú àlá bẹ́ẹ̀ yẹn náà nìyẹn tí ọmọ yẹn fi dolóògbé. Ẹlẹ́kejì náà tún wá ń sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ pe àkíyèsí sister mi sí pé ẹ wo, ẹ jẹ́ ká wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Mo ní alàgbà kan tí mo lè mú wọn wá sọ́dọ̀ ẹ̀. Tí a bá ti dé bí báyìí, ogun ayé wọn ti ṣẹ́. Torí ẹ̀ la ṣe wá síbí o, alàgbà.
Ṣe rí, kò sí ogun náà tó bẹ́ẹ̀ tí ó wà níwájú Ọlọ́run alààyè tí Ọlọ́run ò lè ṣe, ṣùgbọ́n tí a bá ti gbàgbọ́.
Ta ní ìgbàgbọ́ wípé Ọlọ́run òun ni olórí ogun. Ọlọ́run á ṣẹ́gun fún wa. Ẹ gbàgbọ́ kìkì kẹ́ ìgbàgbọ́ nìkan, Ọlọ́run á ṣẹ́gun fún wa. Ẹ má bínú, àwa ò ní kankan tá a fẹ́ fún yín níbí o. A lómi, a ní kankan, àti ẹ̀ lábẹ́là. Àdúrà nìkan ni ọ̀págun Kírísítẹ́nì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbàdúrà. Jẹ́ ká kọ́ gbogbo àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run alágbára, Ọlọ́run alààyè, gbàdúrà àwọn ọmọ, ṣàánú fún wọn gbogbo ogun.
Afọláyan Marike Williams, Ayọ̀mídé ọmọ Àríkẹ́ Williams, Afọláyan Marike Williams, Ayọ̀mídé ọmọ Àríkẹ́ Williams.
Olúwa bá wọn ṣe.
Àmín.
Olódùmarè bá wa ṣẹ́ wọlé.
Àmín Jésù.
Bá wa ṣẹ́ wọlé.
Àmín.
Ṣàánú fún wa.
Àmín.
Ràn wá lọ́wọ́.
Àmín.
Lé ọ lọ́wọ́.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Ẹ jọ̀ọ́, mọ́mí wa, ẹ jọ̀ọ́, ṣe rí níwájú ẹ̀rí ọ̀run ní tí wọ́n fi hàn mí ni wípé nǹkan tí ìránṣẹ́kùnrin tó ṣaláìsí tó ń sọ fún yín òótọ́ ni o. Ní tí arábìnrin náà tó fi hàn yín òótọ́ gidi ni. Wọ́n ní wípé àwọn kan wà níbi òkùnkùn tí wọ́n ń tàfà sínú ìmọ́lẹ̀. Àfi ká múra ogun láyé, àfi ká gbàdúrà, ká lọ nínú àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 7, ká bá Ọlọ́run sọ̀rọ̀, ká bá Ọlọ́run rìn. Lẹ́yìn ẹ̀ tí a bá lè ṣe ọjọ́ 7 yẹn, tọ́jọ́ 7 yẹn bá parí, ká wá pàdé nínú inú ilé Ọlọ́run yìí, ká bẹ̀rẹ̀ sí ní fi àdúrà ká fi káàdì ẹ̀ lẹ̀. Ní tí wọ́n fi hàn mí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká pa ọ̀rọ̀ Ọlọ́run dà, ẹ jẹ́ ká ṣe é. Ìyẹn ni ogun fi lè ṣẹ́ o, ìyẹn ni ogun fi lè ṣẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run alààyè.
Ó máa ṣẹ̀yìn Ọlọ́run, gbogbo ohun tọ́lọ́run dá dáradára máa ló dá wọn. Ayé ló pa kádàrádà, wọ́n tún fọ́ra.
Ẹ̀jẹ̀ tó kọ́ ní Káfárì, kó wá tú wá sílẹ̀, kó wá tú wá sí, Kó wá tú wá sí, Kó wá tú wá sí,
Kó wá tú wá sílẹ̀. Kó wá tú wá sílẹ̀. Kó wá tú wá sílẹ̀.
Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
A gbàdúrà sókè. A ó sọ fún Ọlọ́run wípé Olúwa o, ibodò ogun ìtì ń bọ̀, Olúwa dá wa padà lórúkọ Jésù àdúrà. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, Ọlọ́run àlàyé, gbogbo ẹbí tó kú bá tó sí Olúwa bá lé wọn jáde, Olúwa lé wọn jáde.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, Ọlọ́run o, ìwọ hàn lórúkọ Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Dìde tógun-tógun, dìde
Tìjàtìjà, nínú agbára,
dìde dìde Ọlọ́run mi
tó wá ṣèrànwọ́ fáwọn.
Dìde Dìde.
Tógun-tógun, dìde tìjàtìjà, dìde nínú agbára,
Oh! Dìde Ọlọ́run mi tó wá ṣèrànwọ́.
Dìde tógun-tógun, dìde tìjàtìjà, dìde nínú agbára, dìde Ọlọ́run wa.
Tó wá ṣèrànwọ́ fọ́mọ Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín orúkọ Jésù.
Ní wákàtí ẹ má jẹ́ ká kára rẹ̀. Ẹ wo gbogbo ibi tí ogun ti wá pátápátá. Kí ààrẹ ọ̀run kó lọ sọ́pàá kó padà sórí ológun, kó kú padà sórí àdúrà.
Ní orúkọ Jésù. Orúkọ Jésù.
Gbogbo ibi tí ogun ti, ogun iná padà padà padà.
Fi kọ́lọ́run gbà wá lọ́wọ́ amọ̀ni tó tún ṣe ní.
Kí ló ṣe wọ́n? Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Tó ṣe wọ́n, mo kàn rí wọn tó ṣubú lẹ́nu ọ̀nà ni.
Àǹtí, Kí ló ṣe àǹtí?
Mo kàn tó ṣe wọ́n. Ẹ wá wò wọ́n.
Àǹtí, kí ló ṣe gbogbo ara wọn báyìí? Ìjọ́ wo lílé ìbẹ̀rẹ̀ sí wọn?
Láti ìdájí náà ti wọ́, láti inú ilé náà ti wọ́ sí, wọ́n lè ti ṣubú sílẹ̀ síbí báyìí. Wọ́n wá ń pariwo Ìyá Fọláyan. Wọ́n wá júwe ilé Ìyá Fọláyan fún mi. Láti ìdájí yẹn náà ni mo ti lọ sílé Ìyá Fọláyan.
Mo wá ń kọlẹ̀kùn, mo ń kọlẹ̀kùn, mi ì gbóhùn ẹnì kankan.
Ẹ àwa náà lọ sí night vigil ni, bá ṣe ń bọ̀ láti church ló pàdé wa lẹ́nu ọ̀nà yẹn.
Ìyá Fọláyan, Ìyá Fọláyan, ah, mo ti ṣẹ̀ ẹ́ o.
Èmi?
Mo ti ṣẹ̀ ẹ́, àfi kó dáríjì mí.
Ẹ ṣe mí wá tí.
Ah, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ìwọ àtàwọn ọmọ ẹ, èmi ni mo fà á.
Táíwò.
Ẹ ṣé o, ẹ kú àtàárọ̀. Ọkọ yẹ alágídí. Ọlọ́run á bá mi ṣọ́ yín délé o.
Ẹ pẹ̀gbọ́n yín o.
Àmọ́ pè á máa sọ̀rọ̀ yẹn lórí fóònù, má wọrí. Ẹ ìyá Afọláyan, ìgbà wo làwọn ọmọ mi máa lọ lùdé lọ́dọ̀ mi?
Àbẹ́mi àǹtí?
Ẹ nà.
Èmi ò lè wá sọ̀rọ̀, èmi ò lè gbọ́dọ̀ yín.
Àbó gbọ́ nǹkan tó sọ.
Ẹ wo ṣeré lè ó yìí máa sọ máìdè tó bá jẹ́ àbúrò obìnrin yẹn ni. Àǹtí, akọ yẹn ti wá pọ̀ àtìgbà tó ti wọ higher institution báyìí, ó ga jù ni. Àti wípé ṣe mọ̀ pé àwọn ọmọ ẹ̀ ti wọ school nsìn yìí, ẹ anytime náà lè pè wọ́n school, kò dàbí secondary school mọ́. Ṣe mọ̀, anytime náà lè sọ pé exam ya, project kan o, wọ́n fẹ́ ṣe gbá o, wọ́n fẹ́ ṣe àwo ní school. Ṣe mọ̀, kò dàbí secondary school, gbogbo nǹkan tó ń ṣe ti change. Moreover, ẹ lè keep wọn entertained. Ah, ẹ lè keep wọn entertained o. Ah, it takes a lot. Kọ́ jókòó sínú ilé báyìí, ẹ mọ̀, wọ́n máa wà lórí kọ̀ǹpútà, wọ́n máa ṣe ilé, wọ́n máa ṣe ọ̀hún, ẹ láti ní wifi, ẹ láti ní gbogbo nǹkan. Ẹ wọ́n lifestyle bí yóò bá tiwọn mu.
Bó wọn ṣẹ̀ṣẹ̀ ń wá sọ́dọ̀ mi, ṣé wọ́n ti wá lọlúdé lọ́dọ̀ mi tẹ́lẹ̀? Kó má jẹ́ mi nìkan lé kán bá mi lọlúdé tán bá gbọlúdé náà ni.
Àǹtí, ìgbà yẹn nìyẹn, mi ò lè gbọ́dọ̀ yín sí.
Ṣé nígbà tẹ́ ẹ̀ ń sọ yẹn, wọ́n sì kéré. Ẹ lè fún wọn ní pure water àbí kẹjá bread lé wọn lọ́wọ́ àbí kẹ fún wọn biscuit, wọn ò ní disturb yín. Ẹ mọ̀, ọmọdé wọn ọ̀gbọ́n wọn á kàn gbà á wá máa wò yín ni. But right now, àǹtí, intelligence wọn ó ti higher. Ẹ má bínú, ṣe gbọ́. Ẹ ṣáà jẹ́ ká máa yọjú sí yín bá ṣe ra ń yọjú sí yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan yìí.
Ẹ wò, ẹ já máa lọ.
Èmi fúnra mi, èmélòó ni mò ń rí wọn? Ṣé àwọn ọmọ tó yẹ pé campus wọn wá wà all the time? Ẹ wo, wọn ò lè wá lọ lídé, ẹ má bínú, ṣe gbọ́, wọn ò lè wá.
Ẹ káàsán ma.
Káàsán.
Ẹ rà mà. Ìyàwó ẹ̀gbọ́n yín mo rí tán lọ yàbá wọn kọ́.
Òun ló ń lọ yẹn.
Kí ló dé?
Ah, mi ò mọ̀ o. Bóyá mo ṣe nǹkan ni, bóyá nǹkan ló ṣe mí, mi ì tiẹ̀ mọ̀ rárá. Ah, mo rí nǹkan lénìí. Àwọn ọmọ tó jẹ́ wípé ní kékeré jòjòló báyìí ló ti ń kó wá sọ́dọ̀ mi. Kódà tó bá fẹ́ travel, ọ̀dọ̀ mi ló máa kó àwọn ọmọ yìí wá, tí màá máa kẹ́ wọn, tí màá máa gẹ̀ wọn, tí màá máa tọ́jú wọn. Ló bá dẹ̀ ń lọ o. Mo wá ń sọ fún ìyá Afọláyan ní ìsìn pé káwọn ọmọ yìí wá lọludé lọ́dọ̀ mi, kó má jẹ́ pé mi nìkan nínú ilé tán bá lọludé kán wá bá mi ṣeré bí wọ́n ṣe ń bá mi ṣeré tẹ́lẹ̀tẹ́lẹ̀. Fọláyan ló kọ́kọ́ sọ̀rọ̀, ṣóun ah, òun ò lè wá sọ́dọ̀ yín mọ́ o, ah, òun ò lè ṣe kinní kan. Nígbà tí ìyá ẹ̀ náà máa wí ló bá ní, ah, àwọn ọmọ yìí ò lè wá dọ̀ yín mọ́. Ẹ mọ̀ pé nígbà yẹn tẹ́ bá ti fún wọn bisikíìtì àti búrẹ́dì àti kinní kan, ẹ mọ̀ pé gbà yẹn ó ti tẹ́ wọn lọ́rùn. Bọ̀ ní ìsìn wọ́n ti dàgbà, wọ́n ti ṣe gbá kan, wọ́n ti ṣàgbọ̀n kan. Mú kàn ń wò báyìí pé wọn ò lè wá sọ́dọ̀ tèmi mọ́. Èmi ni mo dẹni tí wọn ò lè wá sọ́dọ̀ mi mọ́. Kò sí wàhálà.
Ó ga o.
Ah, kò sí wàhálà, kò sí ní tí ò lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí nǹkan bá ṣẹlẹ̀, nǹkan míì tún lè ṣẹlẹ̀. Torí pé téèyàn bá lóun ò ní ṣoògùn kàláyé yìí, ẹni máa jẹ́wọ́ ò ní jẹ́. Wò ó.
Fi sùúrù.
Kí ló fẹ́?
Kò yẹ kán ṣe bẹ́ẹ̀, mo fẹ́ ra ráìsì ẹni ṣókí ra ráìsì mo fẹ́ rà. Kò yẹ kán ṣe bẹ́ẹ̀ fún yín.
Alágbára òkùnkùn, alágbára òkùnkùn, alágbára òkùnkùn, ìwọ̀sí ta lé mi o. Ìwọ̀sí kan ló ta lé mi.
Irú ìwọ̀sí wo nìyẹn?
Ìyàwó ẹ̀gbọ́n mi mà ní, òun ló máa fọmọ bú mi nítorí pé mi ò bímọ.
Fọmọ bú ẹ?
Bẹ́ẹ̀ni.
Fọmọ bú ẹ?
Bẹ́ẹ̀ni o.
Kí ló wá fẹ́ ká ṣe fún un?
Kò ṣe o. Mi ò fẹ́ ká pa o, mi ò fẹ́ ká pa rárá. Mo fẹ́ ká gba ògùn àwọn ọmọ ẹ̀ méjèèjì, ká tọ́jú ẹ̀ pamọ́ síbì kan títí tí wọ́n ó fi jáde kúrò láyé.
Tó bá wá rí bẹ́ẹ̀, àṣẹ́gun.
Jésù, èmi kò ń ṣeré ni. Ṣé Bẹ́yìn lè làwọn ọmọ yín. Tẹ bá fẹ́ rí wọn, ẹ pè wọ́n lórí fóònù, wọ́n máa bá yín ṣeré torí Ọlọ́run. Mo ṣe máa ní kẹ́ má bá àwọn ọmọ yín ṣeré. Ẹ kò ń sọ ọ̀rọ̀ tó ń sọ yẹn, kò fi ń jomi tó ọ̀rọ̀ ń jọ yẹn ni èmi ò tiẹ̀ ká kún. Ọmọ ayé máa lé o, ilé ayé máa lé o. Kí ni ìwọ mọ̀ téèyàn lè sọ fún yàn tó lè dùn yàn, tó lè bíyàn nínú torí ọdún? Ṣé ká máa sọ̀rọ̀ mọ́ ní báyìí? Ṣáà mi. Afọláyan. Ẹ jí ká gbé wọn lọ sọ́sibítù.
Ẹ má fọwọ́, ẹ wò, ẹ má fọwọ́ kàn wọ́n. Èrè iṣẹ́ wọn gangan ló ń jẹ yẹn. Ẹ jẹ́ ká tiẹ̀ máa dúpẹ́ pé a lọ fojú burúkú máa wẹ̀ lùmí, wípé wọ́n tiẹ̀ tú gbogbo nǹkan tí wọ́n ṣe ní kọ̀kọ̀, Ọlọ́run bá wa tú síta.
Afọláyan, ọmọ tí ò ṣe yín. Ó ga ọ. Ọmọ tí ò rò kúrò tí ò rò kọ̀ọ̀kan lè ṣàdúró eléyìí fún.
Wọ́n ti dákẹ́. Wọ́n ti dákẹ́.
Mummy, wọ́n ti dákẹ́, ẹ gbé wọn, ẹ ṣáájú wọn, ẹ gbé wọn, àǹtí à, ẹ gbé wọn, ẹ ṣáájú wọn à.
Ẹ tọrọ alẹ́ kọ́ bá yín gbé wọn.
Àfi kọ́lọ́run gbà wá lọ́wọ́ amọ̀ni tó tún ṣe ní.
Àwọn náà ń bọ̀ mà.
Ok, daddy náà wọ́n ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ayọ̀mídé kọ́ mọ̀ wọ́n lọ́kàn yìí ni. Bọ́ọ̀ ni. Ẹ mọ̀ kúlù, ẹ mọ̀ kújọ́ mẹ́ta.
Àwa nìyẹn o.
Mọ́mí wa ń kọ́?
Ẹ àlàáfíà ni mummy wà. Actually, mummy ò sí ní Nàìjíríà mọ́, wọ́n ti relocate lọ sí US.
Ìlú èbó?
Bẹ́ẹ̀ ni.
Irọ́ ni. Ah, ah, ah. Àbí wà lọ́lọ́kọ̀?
Èmi kúkú lọ́lọ́run ọba jogún ẹ̀ fún. Ẹ wo, mo kàn ń kọjá ládùúgbò yìí, mo wá ní kò ní dáa kí n má yọjú sí yín. Actually, àwọn ọmọ mi kan ló ṣiṣẹ́ lórí foundation ilẹ̀ mi ń bẹ̀ yẹn. So mo wá ní ẹ jẹ́ kí n yọjú sí bàbá landlord o.
Foundation ìpè ọ̀fẹ́ kọ́lé tọ́ra alẹ̀ fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Abẹ́ mọ̀ wò ẹ̀dá mọ̀ láàárọ̀ òpin. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mọ̀mọ́ ìlú èbó gangan làwọn lọ.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ wá fẹ́ wá àwọn tó fẹ́ ṣe foundation. Ìwọ lọ tún lọkọ̀ bẹ̀bẹ̀ yóò. Wàhálà ìran wa ò ra táyà kẹ̀kẹ́ rí. Ẹ kù náwó ìpẹ̀lẹ́. Kò sí wàhálà.
Mo rí yín náà sà.
Irú ọmọ kan náà tiẹ̀ wà tó náà ra ọkọ̀ tó jẹ́ èèyàn àwọn aráalé wa kan níbí báyìí báyìí. Bí ó ṣe ra ọkọ̀ ń bò náà ṣe wá gbé wá.